Ọ̀rọ̀ mọ̀ ránṣẹ́ ọmọ ò ní kọ̀rọ̀ sí Ọlọ́run.
Ṣé kò sí problem?
Kò sí orídìí tí mo fi pè ọ́ ni pé lọ́ọ̀yà ló gbèsè àlétí wípé ọ̀la ni wọ́n ó ṣe ètò nípa ogún ti Gbádébọ̀. Ìdí nìyí tèmi fi ránṣẹ́ sí ọ pé bóyá a ní àjọsọ ọ̀rọ̀ kan o kí ó tó di pé ọ̀rọ̀ náà ṣẹlẹ̀.
Mi mọ̀ pé torí ẹ jókòó, ẹ jókòó. Ẹ ọkú. Mi mo ti gbọ́ tẹ́lẹ̀ pé ọ̀la ni, ṣùgbọ́n mi lè ráyè kí n má parọ́ fún yín.
Kí ló dé?
No, kí la fẹ́ máa jẹ máa jókòó kán máa ka wọ́n fẹ́ sọ̀rọ̀ ogun. Ìgbà tí mo ti mọ̀ pé gbogbo ìdajì property tí bọ̀dá mi ní, èmi náà ni máa gbà. Èmi náà mo ní gbogbo ẹ̀. Ẹ wọ́n ti jẹ́ kí n mọ̀ pé ẹ̀ṣọ́ ọmọbìnrin kan ṣoṣo tó bí ẹ̀. Èmi náà mo ní gbogbo ẹ̀, mọ̀ pé ìyá kan bàbá kan èmi náà ni. So but èmi kàn mọ̀ pé gbogbo bí ò bá ṣe jẹ́, kó tó di pé lọ́ọ̀yà gan pé mo ti rò pé gbogbo bí tí wọ́n bá pín sí láti ń fẹ́ yín náà lẹ́tọ̀ọ́ yín nínú tó bá jẹ́ tèmi. So ẹ má worry. Ẹ gbogbo bó bá ṣe jẹ́, mo mọ̀ pé ẹ feed me back. So kò rí necessary kí n wà mẹ́ṣẹ́ wàhálà.
A ò bá mọ̀ sí bẹ́ẹ̀. Orí tèmi rò ní pé o ò sí ń bẹ̀ ò ní wọ́n ṣe pín. Ó mọ̀ pé gbẹ̀yìn ò bá sí ń bẹ̀ oríṣiríṣi àrà ni wọ́n mọ̀ dá. Ó wù mí pé kí wò wà ń bẹ̀. Ṣé ò ń gbádùn ọ̀rọ̀ mi? Tó o bá wà ń bẹ̀, lọ́ọ̀yà gan ò ní lè ṣe mọ̀nàmọ́ná àbí pé tí ó bá ṣe nǹkan kan tó bá dẹ̀ ṣẹ́kù, tó bá jẹ́ pé wọ́n bá pín, wọ́n bá ti mú ẹbí wọ́n sì náwó sí fáwa náà pé káwa náà mú nǹkan kan ń bẹ̀. Àti pé ayé ìgbà kan ni wọ́n máa ń sọ pé ọmọdé àgbàlagbà ò gbọ́dọ̀ sí bí òkú ọmọdé nǹkan nǹkan. Ó ti yàtọ̀ ní ìsìn, ọmọ táyé bí ńlá yé ń pọ̀n báyìí. Èèyàn ń jàkàrà ọmọdé ní ìsìn, òótọ́ ni èèyàn ń jàkàrà ọmọdé ní ìsìn.
Ẹ uncle, ṣe rí kí n má parọ́ fún yín, kọ́ lọ́n fi ọ̀run kẹ́ bọ̀dá mi. Ìgbà tí wọ́n wà láyé, ẹ pé 5 and 6 ni wá. Wọ́n lè máa ń jẹ́ kó yé mi pé Ọlọ́run ọba o, àwọn mọ̀ pé àwọn ṣá, àwọn ò lè ṣáájú, èmi ò lè ṣáájú àwọn òkú Ọlọ́run ní jẹ́. So àwọn náà dẹ̀ kó máa yá tó yẹ, wọ́n ti máa ń sọ wípé gbogbo nǹkan táwọn kó sílẹ̀ yìí o, gbogbo iṣẹ́ táwọn ń ṣe o, àwọn torí ẹ̀ làwọn ṣe mú mi kiri o, àfẹ́ kí n fojú tẹ́lẹ̀ ni o. Torí tó bá lọ́jọ́ bá lọ dé, èmi náà ni máa monitor gbogbo ìdajì kìíní o. Ìfẹ́ àwọn jẹ́ kó yé mi pé ṣé o mọ̀ pé àwa méjì lè yá àwọn bí. Gbogbo property tí n bá fojú tó, tèmi náà ló máa jẹ́ táwọn bá lọ sí ọmọbìnrin kan tó wà bí olólè ọkọ ẹ̀. So èmi mọ̀ gbogbo tó wà nù tí lọ́ọ̀yà fẹ́ wá kà lọ́la nípa mi náà ní gbogbo ẹ̀. Èmi náà ní gbogbo will yẹn máa dá lé lórí. So mi rò pé mo ní láti wà ńbẹ̀.
Dákun, ohun mi kọ wà ń bẹ̀ ṣọgbọ́ ọ̀la gbogbo ọ̀nà ní fi wá wò.
Kò sí wàhálà, máa yọjú síbẹ̀ lágbára náà. Kò sí problem. Ẹ má worry ṣá.
Ọ ṣeun, inú mi ó dùn.
Mo mọ̀ pé ní agbára Ọlọ́run dídùn lọ́sàn máa sọ.
Ọ̀ní, mo fẹ́ ní kí n sọ fún ẹ pé mi ò lè ráyè wá síbí báyìí lọ́la because lọ́ọ̀yà ń bọ̀ lọ́la, wọ́n fẹ́ wá ka will daddy, and again, màá fẹ́ jẹ́ kó wà ń bẹ̀ tó bá máa ka will yẹn.
Okay.
Mi ò ní lè tẹ̀lé ẹ nítorí tí n bá tẹ̀lé ẹ gan, wọn ò ní jẹ́ kí n wọlé. Àkọ́kọ́, mi ò kí ń ṣẹ́ bí yín, so kò sí nǹkan tí mo fẹ́ lọ ṣe ń bẹ̀. Will wọ́n máa ń kà fẹ́ bí ni. Àmọ̀ràn kan péré kan ni mo máa fún ẹ. Ṣorí tán bá ka will yẹn, tó o bá rí déédéé, tí o bá rí, má jọ ẹni tó ń fa wàhálà ń bẹ̀ o. Má jọ ẹni tó ń fa wàhálà ń bẹ̀ rárá, nítorí ọ̀pọ̀ ọgbà wọ́n bá ka will ló máa ń di gbọ́nmi sí omi ò tó kẹ́ bẹ̀rẹ̀ sí í jàjà tí ò lọ́kàn. Ẹni tó kú ó ṣe iṣẹ́ tó fi kógun jọ ni, tó ń túmọ̀ sí pé àwa náà lápá alẹ́sẹ̀, àwa náà lè ṣiṣẹ́ tá a máa fi kó títí wa jọ. So my advice, tán bá fún ẹ déédéé, tí wọ́n bá ti fún ẹ, palẹ̀mọ́ ẹrù rẹ mọ́ bọ̀ nílé lórí fóònù tó ṣùgbọ́n hánà.
Yeah. All right. If that is your decision, that's okay.
That's it. Láti ó ti ń ṣẹlẹ̀ yìí tó dá lọ́nà máa ṣe, so just agbọ́n tó fẹ́ kà mí.
Ah, ẹ kú kalẹ̀ sá.
Jàre.
Ẹ ra madam.
Ẹ ṣé.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ ìdí tí gbogbo wa ṣe jókòó síbí báyìí, àsìkò ti tó fún wa láti ka àkọsílẹ̀ olóògbé. Ẹ ṣé gan. So, gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àkọsílẹ̀ níbí báyìí, Olóògbé sọ wípé gbogbo mọ̀lẹ́bí pátá ni wọ́n mọ̀ pé àwọn ti ṣe ojúṣe àwọn àti ẹ̀tọ́ tí ó tọ́ àti tí ó yẹ fún oníkálukú.
Bẹ́ẹ̀ni, wọ́n try fún gbogbo wọn lóòótọ́.
Nídìí èyí, gbogbo nǹkan ìní àwọn dúkìá tó kù kó jẹ́ titi ọmọ àwọn Bólúwatifẹ́ Ọláníyọ̀nù. Wọ́n tẹ̀ sọ wípé ilé kan tí àwọn kọ́ fún gbogbo mọ̀lẹ́bí, kí Bólúwatifẹ́ má ní nǹkan kan láti ṣe pẹ̀lú ilé náà, ti mọ̀lẹ́bí nìkan.
Ok, fáwọn ẹbí pé kí wọ́n bá wọn lọ́wọ́ sí i.
Yeah. So every other thing belongs to her and food solely hers.
Ẹ ẹ ìlọ.
Yes, sir.
Ṣé ẹ bínú? Ẹ Ọlọ́run á máa fún iṣẹ́ lágbára. Ọlọ́run á dẹ̀ fọ̀rùn kẹ́ bọ̀dá mi. Wọ́n pín dáadáa gan. First page lẹ́ka yẹn, ẹ bá mi ṣí page tó kù.
Photocopy nǹkan tí mi kà òun ni gbogbo nǹkan tó wà lábẹ́ yìí.
Orúkọ tèmi ni Mr. Kọ́lápọ̀. Èmi gangan ni àbúrò olóògbé, the same mother lọ́jọ́ bí èmi àti wọn. So ok, ẹ bá mi wo page tó kù yẹn kí n mọ àwọn nǹkan tó bá jẹ́ nǹkan tèmi, torí mi ò ní fẹ́ kí mi àtàwọn ẹbí fa wàhálà. Ẹ pé ilé tán kọ́ bọ̀dá mi ti yọ̀ǹda ẹ̀fẹ́ bí tó bá jẹ́ tèmi, mi fẹ́ bẹ́ẹ̀ bí dùn kankan, wọ́n máa bá tiwọn lọ. Ẹ bá mi wo tèmi mẹ́ẹ̀.
Ṣé Mr. Kọ́lápọ̀, ẹ̀yin ò ṣe ara ẹbí ni?
Ara ẹbí ni mí, but èmi àti bọ̀dá tán kú, ìyá kan ló jọ bí wa. Ẹ get kan tí mo sọ right o? Ẹ sure.
Ara mọ̀lẹ́bí lẹ́yìn náà. So gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ dẹ̀ ṣe sọ, gbogbo mọ̀lẹ́bí lápá kan, Bólúwatifẹ́ lápá kan. So Mr. Kọ́lápọ̀, gbogbo ètò àwọn mọ̀lẹ́bí yẹn náà, ẹ̀yin náà wà inclusive.
Àti ní problem family.
Problem wa, problem wa.
Ẹ ṣe gan sa.
Ẹ jẹ́ ká ríra ní Monday kẹ́ lè append the signature yín sórí àwọn necessary documents. Ẹ jọ̀ọ́, mo ní àwọn order.
Kọ́lápọ̀. Ó ẹ̀ ṣe èèyàn o. Ṣé àwa yòókù àìṣe ẹbí tí ò ń dá ara rẹ yà sọ́tọ̀ yìí pé ìwọ lẹbi, ìwọ kankan ní àbúrò olóògbé?
Ẹ má sọ̀rọ̀ fún mi, ẹ má sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ fún mi. Sọ́ọ̀nù náà ló bí mi nà irú rẹ̀ kí ló lẹ́ pín, kí ló lẹ́ pín tó lè kàn mí. Kọ́lá kó mi lásán àtẹ̀yìntàn ní gbogbo ẹbí ọ̀sẹ̀ fún orúkọ.
Ṣé wọ́n sọ nǹkan tó ṣe pé ìkún
Sọ́kùn ni bọ̀dá mi pín ẹni. Awítà ìwọ́n pé ọmọ kékeré kí ó lọ tán fogún ṣe ládùúgbò lẹ́yìn.
Ẹ kúkú lọ bá lọ́rùn kó wà tún pín gbà yẹn.
Mi ìlera bá wọn torí igi tó máa wó gbígbẹ lówó o. Ẹ má fi mí lọ́kùn rárá o. Màá bá ìfà wàhálà tí ò ní tẹ́lẹ̀, màá bá ìfà o. Ìfẹ́ bá ìfà ní fámìlì, ẹ má gbàgbé ní àkókò àìfún mi kankan fọmọbìnrin. Bí ìlera ẹ bá mi fà o.
Wo bí fọkàn balẹ̀, fọkàn ẹ balẹ̀, kò sílẹ̀ nìkan ò lè mọ ẹ.
Wá sí sọ̀rọ̀ bí ẹni tí ń yàgbẹ́ lẹ́nu irú rádaràdà wo ní báyìí? Ọmọ pé tó bá ní ilé kan, ilé èèwọ̀ ni. Tó bá ti pe ilé ìpè ilé yìí o, ilé èèwọ̀ ni. Ọmọdé tó bá sọ pé dandan ibẹ̀ lòun ó sùn, ọmọ pé tó bá ń lálàá kálẹ̀, kò sí tí ò lè ṣe.
Tí màá bá yín pò kò sẹ́ni tó bá já òkèlè jọ tíkẹ́ẹ̀tì.
Kí ló ṣẹlẹ̀?
Tíkẹ́ẹ̀tì yá fún mi. Tíkẹ́ẹ̀tì. Anybody ò bá ta nílé, kò possible, ibi ní máa wà.
Bẹ́ẹ̀ni.
Ibi ní.
Ẹ ní sùúrù, ẹ ti ń bínú jù. Kí ló ṣẹlẹ̀ yẹn àtàlẹ̀ ń jà?
Àbọ̀ òní rubbish ni òní lọ́ọ̀yà tó jáde sí.
Ẹ mo rí, èmi mo sílẹ̀kùn fún wọn.
Tí báyìí pé orí lọ́ọ̀yà ti yí. Ẹ jọ báwo mo ṣe jẹ́ ẹni tó nílé.
Sí àwọn ọ̀gá bíbá yìí. Ẹ àbúrò ọ̀gá gangan lẹ jẹ́.
Ìyá kan bàbá kan ló bí wa.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n wá pín ogún, wọ́n pín ogún, wọ́n wá jẹ́ kó yé mi pé ọmọ ẹyọ kan ṣoṣo ní ọmọbìnrin olóní gbogbo ogún lóní gbogbo ọdún lẹ́yìn, báwo ló ṣe fẹ́ mẹ́ntẹ́n ẹ̀?
Irú tó sọ̀rọ̀ tó wọlé.
Aṣọ ń gbẹ̀yìn náà.
Bẹ́ẹ̀ni, ò lè dùn. Ọ́fíìsì bí lùbí sọ ọ́ jàre.
Daddy. Mummy, ọ̀rọ̀ yóò tó jà. Gbogbo ogun tí daddy mi fi ilẹ̀, gbogbo wa náà la jọ ní.
Ìwọ ló ní nǹkan ẹ tó bá kúkú kú, ìwọ ló ní nǹkan ẹ. Fọkàn ẹ balẹ̀, kò sí kọ́ mi kò lè mi ẹ.
Wọ́n jẹ́ ọ ní kúkú
Ẹ jì mí, èmi náà dá padà fún yẹn, jì mí.
Tiẹ̀ ní àbí?
Tiẹ̀ tiẹ̀ ní. Tiẹ̀ ní.
Bá jọ ń kúkú lẹ́nu.
Wọ́n wá pín àdúgbò ogún lẹ́yìn, wọ́n á ní kankan kan mi.
Nínú ìwé tí wọ́n kà sí, wọ́n sọ pé ọ̀gá fún yín lógún.
Wọ́n ní òsín ni.
Ẹ ṣé báwọn ọ̀gá ló ṣe wí nílẹ̀?
Àbọ̀ ní ìjọba yẹn.
Ẹ kí wọ́n wàhálà tí. Bó ṣe wo lógún ló pín ogún ẹ̀ ńgbà tí jẹ́ pé ẹjọ́ ṣiṣẹ́ papọ̀. Òun wọn fọmọ wọn ni. Ṣé ńgbà tó ga wà láyé, ṣé bẹ́ẹ̀ yìí ń wá bíbá ìtẹ́ wá ń gba nǹkan wọn pé ogún kan yín nù, èmi ò kí wàá lè sọ pé lé òjò náà fún.
Ní dáa fún ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn.
Ẹ gbà mí.
Mo tọ́ ẹni mo bẹ́ẹ̀ sọ yẹn, àbọ̀rí yẹn burú ni. Ayé rẹ bàjẹ́ ni.
Èmi wò.
Wọ́n fi ẹnu.
Ayé kankan ọ̀bọ̀jẹ́ inú òní rọrùn kí lójú ọmọ bá gbé.
Bàbá.
Ìgbà tí àìná, ìgbà tí àìná tí ń ṣe ìgbéyàwó. Ìjọ náà ní sì ń kí àgbo ọmọ Wọ́n ní kí ló dé, Ọlọ́run mọ̀ pé ibi tí ó já sí náà nu.
Kí ni ìtàn wọn kọ́ wa?
Inú ẹ̀rọ ló kọ́ wa. Yóò wọlé iṣẹ́ èèyàn, inú òsì ní rorò kí dodo má bàa gbé. Ìkànnì ọ. Ọ mọ̀ pé àdájẹ́ rẹ ti pọ̀ jù, ìwọ ń ṣàlàyé pé wọ́n lọ lẹ́bí olóògbé.
Irú kí ni gbogbo irú eléyìí báyìí?
Ní kí ni? Ẹ jọ, ẹ má yẹ kí bá ẹ fa wàhálà o, mo respect yín lé ní o. Màá gbá fún yín o, màá gbá sẹ́sì yín fún yín o.
Ṣé torí ọ̀rọ̀ yìí náà? Torí apógún àpògún yìí náà?
Ẹ jọ, ta ló support mi náà yín méjèèjì? Inú tí ẹ bí mo ṣe wà yìí.
Èmi ní tójú ti mú mi, ọ̀dọ̀ rẹ ló wà.
Tó bá pẹ́ yìí lẹ́ support mi, ẹ wọ mọ́tò kí n dá ẹ padà sílé.
Alábòsí ni. Alábòsí.
Ẹ kú ọ̀lẹ́gbẹ̀ẹ́ mọ́tò.
Ṣé ti fẹ́ máa lọ
Bá mi sílẹ̀.
Ṣé géètì ẹ? Mo ti fẹ́ sí o. Ṣé géètì ẹlẹ́sẹ̀?
Ṣé ní sílẹ̀kùn fún mi?
Sáàmù pé gíláàsì yìí wọ́n.
Ẹ má bọ̀, ẹ má bọ̀,
Wọ́n jẹ́ kúrò bẹ́ẹ̀. Wọ́n jẹ́ kúrò.
Báyọ̀ ṣe ṣe báyìí. Àgbàlagbà máa ní. Àgbàlagbà máa ní.
Àmọ̀ sí nǹkan báyìí.
Ẹ tọrọ máa kúrò. Kò bá dá kí wọ́n máa sọ tọrọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé o sọ̀rọ̀ tí mo fẹ́ lọ́wọ́ ló máa gbọ́rọ̀ eléyìí báyìí?
Ẹ má bínú. Kọ́lọ̀ sáàsánú wa ni. Ẹ jọ, ṣé tẹ́lẹ́sẹ̀ ní kí bẹ́yìn sí gbà tẹ́ ẹ gbọ́kọ̀ wa?
Wá wá wá.
Ẹ Géètì ọlọ́mọdé ẹ pa mí. Ẹ pẹ̀lẹ́ ma.
Òkèlè.
Ẹ bá.
Á dà fún ẹ o.
Àwa nù.
O ò ní sì sọ o.
Àmì o.
Ọ̀rọ̀ ni mo sọ náà fi já mi lẹ̀ báyìí o.
Káyé mọ́ sí council trip, ayé ò ní council trip yín.
Àmì o. Ẹ Òkèlè, jọ torí Ọlọ́run. Yá mi ní ₦500 tàbí 200. Níjọ́ tí n bá wá bí màá dá padà fún ẹ.
Ẹ ṣé nínú ogún tí wọ́n pín àbí lápò tèmi?
Báwo ló ṣe sọ báyìí, Òkèlè? Owó tí mo fẹ́ fi wọ mọ́tò délé ni mo ní kó yá mi.
Ó tọ́ ni, ẹ gbọ́dọ̀ délé. Ó sà níbi tẹ́ ti wá. Èèyàn sì ní yín, tẹ́ bá wá bíbà yẹn máa ń sọ ọ́ kó dúró sẹ́mi náà. Àmọ́ màá fún yín 500, ṣùgbọ́n ẹ ní sùúrù fún mi di next month, oṣù tí ń bọ̀. Torí pé àwọn ọ̀gá, ìgbà tí wọ́n fún mi lówó láàsì ni wọ́n ṣaláìsí. Torí owó tí àwọn ọ̀gá fún mi kó tó di pé wọ́n kú, mo ti ná tán. Àwọn sẹ̀ máa fún mi lówó ni tó bá ti di next month, bá ti gbó oṣù, máa fún yín 500.
Òkèlè, ṣé o gbọ́ nǹkan tí mò ń sọ ni?
Mò ń gbọ́.
Mo fẹ́ fi wọ mọ́tò délé báyìí báyìí ni.
Ẹ èmi náà ṣe microfinance bank tó ń fún yàn lówó. Ṣé wọ́n pẹ́ ogún fún yín nulẹ̀ ni? Màá.
Bá mi sílẹ̀kùn.
Ẹ wá lọ gbé table tennis. Ẹ bọ́. Ẹ wá lọ gbé table tennis.
Bá mi sílẹ̀kùn jàre, kókó rẹ̀ dà sọ́ọ̀kù, bá mi sílẹ̀kùn.
Ẹ má bínú, ẹ pẹ̀lẹ́.
Màá máa fẹsẹ̀ rìn lọ.
Irú àwọn ẹbí wo ni àwọn ọ̀gá ní báyìí torí Ọlọ́run? Gbogbo yìí sì múra kankan lórí ogún ológun. Ọ̀rọ̀ kankan mọ́gún ológun tiẹ̀ ti jẹ́ ń bẹ̀, olórin kan tó fi kọ́ ni. Àmọ́ ẹ mà dúró náà. Wọ́n lóye tó kára wo yóò mọ̀ sí padà kan rẹ̀ dẹ̀. Àwọn mọ̀lẹ́bí náà pín náà bínú lọ tán ni wọ́n pín ogún káwọn yìí. Sógún lè kàn mí sá. Kó mọ̀ tẹ̀jẹ́ pọ́n ti pín èmi gan mogun yẹn kúkú mọ̀, mo kàn dó síta ni. Irọ́ kí mo lè gbénú lé iná o. Sinmi bú ọ̀gá sẹ̀gbẹ́ ni wọ́n ti parí ẹ̀. Nbá ní káwọn èèyàn máa wọ ẹnu ẹ̀ kí n máa gba 20 20 naira ládùúgbò. Torí àwọn tán bá lómi ládùúgbò, irọ́ kò lè wẹ̀kì. Jẹnẹrétọ̀ ìgànnà kùn blue láì sasọ Chelsea yìí. Kí ni mo tún lè gbé? Àbí n jí lẹ́sọ̀ọ̀sì yìí gbé.
Àbábọ̀ will daddy tí mo bẹ́ẹ̀ sọ òun ní ilé. Ogún tó ń pín fún mi òun lélẹ̀. Òun ni wọ́n á ní kí wá gbé fún ẹ. Torí pé ọkọ mi ni ẹ́, ayé mi, ayé ẹ ni, ayé ẹ, ayé mi ni. Kò dẹ̀ sí ìfun tó wà nínú adìyẹ tí àwòdì òkè ò mọ̀ sí. Ìdí nìyẹn tí mo fi wò pé kí n hand over gbogbo properties yìí fún ẹ.
Ogun daddy ẹ gbé fún mi. Ah, this is shocking to me. Ọmọ àwọ́pọ̀ nínú àwọn obìnrin ayé ìsìn tó lè ṣe nǹkan tó ṣe. Thank you.
Mi náà wá fi ń dẹ́ lójú pé mi ní dá ẹ, mi ní jẹ́ ó jábọ́. Máa tọ́jú ẹ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ogún ẹ ni o, ó kàn fi sí ìkí ẹ̀mí ni. I dey make sure pé mo bẹ́ẹ̀ ṣe bó ṣe wọ̀n ẹ́ lọ́kàn ẹ̀ kó fẹ́ ṣe. Thank you for being a very beautiful woman. Thank you. Thank you for being a good woman.
And thank you for being there for me too.
I love you.
I love you too.
Kọ́lápọ̀, òun láti ṣe bó ṣe yẹ ká ṣe yìí o. Èmi ti ṣe tèmi bó ti yẹ ń ṣe. Èyí tó wá kù tí mo sọ fún ẹ, sábólógún ti pé ó sá o. Tí wọ́n bá ti lè sábólógún ti pé ó sá. Àṣà pé ò jẹ́ kan ò ṣe o. Oògùn tí ò bá jẹ́, ewé ẹ̀ ni ò pé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àmọ́ bó bá ti wá lè sá, ìwọ lọ jókòó kó fẹ̀yìntì. Ariwo hè nílé kún, ariwo hè nílé wúsà. Ọjọ́ tá a bá bẹ́ takùn ní takùn kú, ọ̀sán gangan lọ wọ́n lọ. Àmọ́ gbogbo ariwo yòówù kó o lè mọ́ gbọ́, kò kàn ó nílé wọn lọ́hùn.
Nílé wọn.
Orin kò kàn mí ní kí wọ́n máa ṣe o, jókòó ẹ̀ ni o, nítorí ó gbọ́. Mo fa àwọn tó la ayé ṣẹ̀rí, ó gbọ́, ó gbọ́, ó gbọ́, àmọ́ mọ́ dá sí i.
Inú mi á mi ní dá sí ìyá yóò gbúdọ̀ jẹ́ mí gbé bàbá.
Jókòó ara rẹ, jókòó ara rẹ. Bó o bá ti sábólógún ti pé ó sá, gbogbo yòókù bó ṣe kò ju bá ń lọ.
Ẹ ṣé, ẹ ṣé gan sa.
Ohun tí mo fẹ́ wí fún ọ nù. Ó ṣeun, ó dáa.
Nǹkan tẹ́ ẹ̀ ń bá mi sọ lórí fóònù kò yé mi. Owó kan ò ṣe ẹ wọ, ẹ jẹ́ kí n fẹ̀sẹ̀ kan dé ìbàyí kí n wá fi ti ara mi gbọ́. Kí ló ń ṣẹlẹ̀?
Kì í mọ̀ sọ̀rọ̀ tó rújú. Ẹ̀yìn owó tí ọmọ olóògbé fún wa òun ní 2 2 million, òun ní Kọ́lápọ̀ ní òun ọ̀fẹ́. Mo ní kì í mọ̀ ṣe pé ó dá dúró báyìí. Ó ní bí bùkátà mi bá tún ti yọjú, ibi ká mọ̀ gbé bùkátà wa, òun ó mọ̀ bá wa gbọ́. Ó ní nínú gbogbo ogún ẹ̀gbọ́n òun, ó ní ṣé 2 million ni wọ́n á pín fún òun, ìyá àti pé ṣé ọmọ òun ní òun mọ̀ pín owó léun lọ́wọ́. Mi mo sì sọ títí títí, ó ṣà ní òun ò fẹ́ ni lèmi bá fi kó dání. Ìdí nìyí tèmi fi ń sọ fún wọn lórí fóònù pé ọmọ yìí ò gba owó yìí lọ́wọ́ mi ò, kí ni ká ṣe sí i.
Kí ló máa ń ṣe ọmọ Kọ́lápọ̀ ìgan pàápàá? Ṣé díẹ̀ ò tó nù nǹkan ní nǹkan ni?
Sórí ẹni tó bá ti nínú fùfù, kéèyàn wọ́n wulẹ̀ ṣaàgùn sí mọ́, n tí ń bàjá ó ti ń bẹ lára rẹ̀. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ṣe ebi fà lówó ọ̀hún.
Ẹ̀yìn kí wàá la fẹ́ ṣe sówó ọ̀hún báyìí?
Àápin ni ẹni ìfà òtọ́ sí ní pé ní àràmù àápin ni.
A máa pè é. Kò burú. Ẹ bá ń kó tèmi. Àbí bá la ṣe fẹ́ pín?
Ẹ̀hẹ́n, tó bá béèrè nù, ó sì ṣe, ó sì ní ká pé bí ìgbà tó yẹ pé ẹgbẹ́ làwa méjèèjì.
Irọ́ ẹ̀gbẹ́ má gbé yẹn wá o. Ẹ má ó ti níyànjú náà, ẹ máa pín sí méjì ni.
Kí ló ń pín sí méjì? Kékeré lọ́dún tí mo fi jù ọ́ lọ ni. Ẹ má wọ́n ṣe báyìí.
Ó dáa, kò burú, ló lẹ fẹ́ fún mi.
Ìwọ gba 500,000, èmi ò mú 1.5.
Bọ̀dà, báwo lẹ ṣe máa ń hùwà báyìí? Owó ti jàrá báyìí jù. Kí ló dé gan pàápàá? Ẹjọ ọdún mélòó lẹ fi jù mí lọ gan pàápàá? Bẹ́ẹ̀ni, ẹ máa fẹ́ mi ní 500 nínú 2 million. Nítorí kí ni? Ayẹyẹ ọdún mélòó lẹ fi jù mí lọ?
Ṣé o mọ̀ pé owó tí ò tọ́ sí ọ ní kí máa yí èrè wọn?
Ṣó tọ́ sẹ́yìn? Ṣó tọ́ sẹ́yìn? Mo bẹ̀rẹ̀, ṣó tọ́ sẹ́yìn?
Ṣé wọ́n ṣe jùjú gún un?
Ẹ wo bí, ẹ wo bí, lóòótọ́ ẹ jù mí lọ. Ẹ mú 800 wá, kẹfọ́ ọmú two 1.2.
Ò nílé náà.
Ẹ̀yin àti tani?
Ó wà láàyò.
Ẹ jẹ́ má bínú ọ̀pọ̀.
Ó jàre.
Ẹ ṣé torí nǹkan tẹ́ ṣe pè mí nìyẹn?
Torí ẹ̀ ní.
Ẹ mọ̀ pé ẹ tóbi lọ́wọ́ mi o. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Ẹ tóbi lọ́wọ́ mi gan o. Ṣé rí bí mo ṣe wà yìí? Mo ti face life mi, mo ti gbà ewu nǹkan tó ń sọ yẹn. Mo respect yín gan ni o. Ṣé ẹ ó ti di gbogbo àtẹ bá pè mí tí máa sọ pé mi ò ní time? It's because mi ò fẹ́ ní anything ṣe pẹ̀lú ilé yìí mọ́. Yes! Kí ni àgbẹ̀ kí la gbé kí la jù? Kí ló kàn mí pẹ̀lú pé ọmọ kan gbọ́kùnrin kiri? Tó bá wù kó ṣe, tó bá wù kó ṣe life ara ẹ̀ dà. And ilé tẹlifẹ́ta tó bá wù kẹta, tó bá wù kẹ má ta, mo kàn sọ wípé ẹ jọ ẹni tó bá ti ní ṣe pẹ̀lú property bọ̀dá mi, ẹ má ever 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 pè mí sí mọ́. Ṣó ti yé? Wí ìtọ́pin yẹn, wọ́n fẹ́ fún wọn pín dáadáa o, wọ́n pín dáadáa, bọ̀ mo kàn ń wò, mo ń wo ṣe ẹyẹ, mo ń wo ibi tó máa wó sí ni, ibi tó bá lè máa wó sí ẹ̀ ní láìkẹ̀, torí mo pé máa gba property yẹn padà, máa gbà padà, nǹkan tí wàá fojú bọ́lúwa ti fẹ́ rí ẹ̀yin gan ẹ̀ bá kánú, máa gbà padà o, torí èmi ló mo lẹ́tọ̀ọ́ sí.
Tí family house ni ó lẹ́tọ̀ọ́ sí i.
Mi ò ní o.
Ah, ó lẹ́tọ̀ọ́.
Ẹ jẹ́ fílẹ̀ jàre, ẹ fílẹ̀ jàre.
Tí ò sí.
Àná ó tiẹ̀ ti jọra ẹ̀ lójújú, onígbéraga jù. Ó ní gbéraga dà láàmú. Má ṣe gbọ̀ngàn bẹ́ẹ̀ ni pé òun ló ń kó wa jọ. Kí ni nǹkan náà?
Ẹni tí mo rò ni pé kò sí bá ti perí wèrè tí wọn ò ní perí bàbá tí ń wo wèrè ọ̀hún gba wèrè bá ti já sọ́jà.
Ó ń pẹ́ kán tó porí ẹ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo, èmi ò rí sí gbogbo eléyìí o. Ẹ jẹ́ ká ta nǹkan tá a bá fẹ́ tà. Ẹ jẹ́ àtà. Ó ti ní kò sí nǹkan tó kan kò dẹ̀ kan náà ni. Ẹ jẹ́ àtà. Kò fẹ́ nìyẹn, kò fẹ́ nìyẹn, kò lè sí nǹkan tó lè ṣe.
Káta.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ sì ti gùn.
Kí ni problem gan-an? Ẹ́ kí ni problem náà? Kí ló pé ọkọ̀ ọ̀gbá nígbà láti ó ní sẹ́sẹ̀? Ẹ́ mo ti wọ́n pé iṣẹ́ ìtìjú ó lè jókòó sílé yín. Jókòó sílé ẹ̀ wọ́n wà ní ilé wọn bíbà àgbẹ̀tẹ̀ kékeré kan ó lè ṣe. Ẹ́ ẹ̀jẹ̀ ìgbà sálárì ẹ̀ gbowó sẹ́yìn. You are sorry for yourself. Kó ṣàkáǹtì ọ̀ nílò ṣàkáǹtì. Kí ni problem rẹ?
Please, can you
Did you just say calm down? You must be very stupid for saying that. Oní pé kí n calm down. Oní pé mo bá ọmọ wí lọ́wọ́. Oní kí n calm down. Tó bá jẹ́ pé ìwọ ló ní ilé iṣẹ́, ìwọ fúnra ẹ ló kọ́ tó fi tú ẹ̀kẹ́ ẹ̀kọ́, ṣé wàá gbàdúrà tó bàjẹ́? Common account tó yẹ kó ṣe kò lè ṣe. Màá tó wà lọ sí auditor wa níta kó wá máa audit account fún wa.
Okay, calm about it. I can handle it.
Oh, oh, you can handle that.
Allow me to handle it.
Oh, wàá handle ẹ̀ kó tó di pé mo dé bíbà. Kò tó ọ̀pọ̀ ìṣirò ìgbà tí mo dé bẹ̀rẹ̀ mọ̀ pé ó máa handle ẹ̀. And then you must be very stupid for saying that. And as for you, yes, ma'am. As for you, I mean, shut up.
Just calm down, my hand.
And as for you, tó bá ti mọ̀ pé iṣẹ́ ìtìjú ẹ̀ jókòó sílé yín. Ṣé o ti gbọ́ mi? That's it. Hey, as for you, what are you doing here? Kí ló ti yẹ? Mo ti ní kó sàkẹ́. Kí ló ti ń gbé nínú ọ́fíìsì yìí? I think I was sorry the other day. You're sorry for yourself. And from now on, you're not working in this office anymore, okay? You're sacked. And you, got me for the guest for me,
Ó gbé fòǹfò lóhùn. Ó gbé, ó gbé, ó gbé, àgbèrè nìkan gbégi ẹlẹ́ra. Àgbèrè, dá padà, dá padà. Tiẹ̀ kọ́, tiẹ̀ kọ́, máa wá kókó mọ́ máa wá kókó. Máa fojoojúmọ́ rọlẹ̀ já, kò lè dàbí tọwọ́ ẹni. Rárá. Ó gbé fòǹfò lóhùn. A kì í dé máa rọ́kàn sí ọlọ́kàn. A kì í gbọ́n tán. Báyìí ni wọ́n ṣe kàn mí.
Ó wà náà.
Tí mi ò bá sọ nǹkan tó wà nínú mi, á dàbí pé mo bínú ni. Sọ pé kí lónìí lè kí n ọjà lọ́jà. Mi ò lè fi sínú. Torí tí mi ò bá sọ, mi ò rò pé mo lè wà òkè. Ìjọ kí ló dé, kí ló le tó yìí? Òótọ́ mo mọ̀ pé wọ́n ló níṣẹ́, èmi ò dẹ̀ lè mọ̀ pọ̀ bí ọlọ́mọ. Àmọ́ ńgbà tó ti mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ìwọ náà ní pè mí kí n wá síbẹ̀. Torí èmi ò bínú o, àwọn mo ti resolve ẹ̀ nínú ara mi. Èyí tá a máa ṣe tí ò ní fa wàhálà kankan, tí ò ní di pé nǹkan pariwo ní nǹkan ni pé padà wá sí ọ́fíìsì kó wá tètè wá fún mi.
Ah, Richard, kò lè tó yẹn náà. Ṣé kò dàbí mo ṣe pé àkíyèsí ẹ̀sìn nǹkan tó ń ṣẹlẹ̀?
Àkíyèsí nìyẹn. Àkíyèsí ló pe yín àbí disgrace níwájú àwọn staff ẹ̀. Kí ló dé ná? Kí ló lè tó yẹn? Tèmi náà tó mi. Tèmi náà tó mi, mi ò ń ṣọ̀lẹ. Nǹkan tó dé ló ní ká wá wò wọ́n.
Má bínú, má bínú sí mi, mo sọ pé irú ẹ̀ ti ṣẹlẹ̀ lọ́wọ́ mi náà.
A kì í mọ̀nà ọlọ́gbà jọlọ́gbà lọ. Ẹni mú ni wá ló yẹ ká tẹ̀lé. Ká gbàlagbà má ṣe láńgbáláńgbá tẹ́nítẹ́ní. Tẹ̀kísà níta tán. Ó gbé, ó gbé, ó gbé, àgbèrè nìkan gbé, ó gbé igi, ó gbé igi ẹlẹ́ra.
Kí nìyẹn náà? Kí ló ṣe blank?
Blank. Ah!
Mi ríran mọ́.
Sori mi sìn, ṣòro mi.
Mi ò rí nǹkan kan.
Ṣòro mi.
Mi ò rí nǹkan kan.
Oh my goodness.
I can't see anything.
Oh my goodness.
I can't see anything, honey. Oh my God.
What is
Ojú mi, ojú mi, mi ò rí nǹkan kan mọ́. Mi ò rí nǹkan kan. Mi ò rí nǹkan kan mọ́. Mi ò rí.
Don't start your comedy.
My eyes is blank. I'm not joking.
Stop, babe.
I'm not joking. I can't see anything anymore.
You can't see anything.
Ah.
O rí mi báyìí.
Ah.
O rọ́wọ́ mi.
Mi rí nǹkan kan ni.
O rí nǹkan kan.
Mi rí nǹkan kan. Mi rí nǹkan kan ojú mi.
Are you sure?
Yes.
You can't see anything?
I can't see anything.
Ah.
Oh my God. Honey. Ah, ojú mi ti fọ́, mi ríran.
O rí báyìí.
Ah, mi rí nǹkan kan, mi rí nǹkan kan.
Báyìí kọ́.
Ah.
O rí kankan.
Mi rí nǹkan kan ni.
Mo dáràn.
Wọ́n ti fọwọ́ jíjà tí wọ́n Olúwa ti fẹ́ la fẹ́.
Olúwa ti fẹ́ la fẹ́. Okay, Olúwa ti fẹ́. Okay.
Yes, yes.
Ẹni wá gbọ́ ní ìtọ́sẹ̀lẹ̀ yẹn, wá jókòó àwọn ìjẹun fún òun. Lọ́wọ́ ṣàánú wa. Òdòdó ọwọ́ wa wà ní rẹ̀ dànù. Àní fi bíbí dàbí àyè. Àmọ́ tí gbogbo wa mú un. Lọ́wọ́ ṣàánú wa. Burú tó báyìí. Ọlọ́run. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ́ẹ̀. Ẹ lọ sí hospital.
Alo, gbogbo pátì mi gan mọ̀ ni mo ti sà. Mo ní hospital, wọ́n jẹ́ ká mọ̀ pé kò sí nǹkan kan tán lè ṣe sí mọ́, pé bóyá ká tẹra mádùúrà, pé Ọlọ́run nìkan ló lè yanjú ẹ̀ sọ.
Nígbà ọ̀rọ̀ sì rí báyìí, ó ẹ mọ̀ pé bẹ́rù bá kọlẹ̀ tó bá kòkè, ó tún níbì kan téèyàn mọ́ gbé sí.
Ó mọ nǹkan kan, gbogbo bí tá a mọ̀ làwa náà ti dé pé ká ṣàdúrà, ká ṣe.
Ẹ wá tẹsẹ̀ lé kankan bọ̀ rárá.
Ọ̀dà, bó bá di ní àárọ̀ ọ̀la, èmi ò jí débí, á fẹsẹ̀ lé tọ̀ ni. Mo níbì kan tí wọ́n ó mú yín lọ. Kódà.
Gbẹ́gbẹ́ burúkú yìí sọ̀rọ̀. Ṣé ẹ tún fẹ́ dákun nǹkan tó wà lẹ̀? Ṣé ẹ tún fẹ́ dákun nǹkan tó wà lẹ̀? Ẹ fẹ́ dákun nǹkan tó wà lẹ̀? Ẹ ti sọ fún mi pé ẹ fẹ́ dákun tí bá kú yìí kọ́ tí bá kú yìí kọ́ yẹ.
Ọ̀ní.
Ṣé ẹ tó pé ẹ ní ẹ̀ẹ́dẹ́ Kọ́ládé àbí kí ló lóun jẹ yẹn? Kọ́lápọ̀. Ṣé bóun náà sọ? Ó ní màá gbà. Ẹ sọ fún ẹ ti gbà báyìí sí. Tí bá kú, tí bá kú.
Kí ló tó sọ?
Ọ̀yá, ẹ jáde, tí bá kú yín.
Ó dà mọ́mí, ẹ̀jọ̀ torí ọlọ́mọ ń bọ̀. Nǹkan mi ìjẹ́ ìdí ọ̀rọ̀ yìí o. Iṣẹ́ ayé eléyìí o. Ọ̀gá.
Ìyàwó lóyún ọ̀nà gbọ́kọ̀ àrí ìgbọ́dọ̀ baálé eléṣu àtà ìyàwó eléṣu àpẹẹrẹ irú ìwọ̀sí èwo ni? Ibo mo ṣe orédé tí wọ́n mọ̀ ṣe yàn.
Kò yé mi o.
Ẹ má bínú sá, má bá sọ̀rọ̀.
Ṣé nǹkan tó sọ yẹn ṣó dáa ni?
Èmi náà ti máa ń dẹ́kun ẹ̀ each time tó bá sọ ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu, máa ń sọ pé wọ́n ń sọrú ẹ̀. Àwọn ẹbí tó wù ẹ́ láti kékeré tó fi dàgbà, ó ṣe máa lọ ń ṣe ẹ́. Ẹ torí Ọlọ́run, ẹ má bínú, má bá sọ̀rọ̀ mà.
Ìyàwó lóyún ọ̀nà ògbọ́kọ àrí ìgbọ́dọ̀ wí baálé eléṣu àta ìyàwó eléṣu àpẹẹrẹ alárinà fọ̀kúngbàkọ irú lòun ò tẹ́rí àfìgbà tóun dé òkè mẹ̀sí tí wọ́n pè òun léegbọn. Wò mí, bó bá tún rí ẹsẹ̀ mi ní kógé tó.
Tó bá tún rẹ́sẹ̀ wá kó mọ̀ kó wà.
bíbá
Ẹ má ṣe bẹ́ẹ̀ mà, má bá sọ̀rọ̀ mà, má bá sọ̀rọ̀ sà, ẹ má bínú. Ẹ má.
Máa dáhùn irú ọ̀rọ̀ burúkú wo lọmọ ẹ wá sọ sáwọn ẹbí báyìí.
Tọrọ ni ká má sọ, ìwà kọ́ ló wù yẹn o. Ṣebí títí ẹ lọ́n ṣe ó ṣeé ṣe kán rí ẹ nínú ìgbèkùn kan wá fi ẹ lẹ̀, ṣé yẹn ló pì ẹ? Wọ́n dẹ̀ wá, wọ́n wá ṣáájú ẹ ṣebí bó ṣe máa da, bójú ṣe máa là náà ní gbogbo eléyìí tó ń ṣe. Wàá mú wọn, ó lé wọn bí ẹran, ó sọ̀rọ̀ sí wọn bí ìpọ́nlọ́n kọ́ ló ṣẹ̀dá wọn. Ó jẹ́ máa ṣe sùúrù, ó jẹ́ máa ṣe sùúrù, torí tó bá délẹ̀ tán, ẹni tó fẹ́ lọ́ máa ní kò rápẹ̀ ká àbóhùn ló ń kọ́ ẹ sí wọn o.
Ọ̀ní, mo rò pé mo ṣàlàyé fún ẹ the last time tí lọ́ọ̀yà wa kàwé òun bíbà. Mo sọ fún ẹ bí gbogbo wọn ṣe ń lérí tó ń léka mọ́ mi, tó ní àwọn afojú mi wọn ìmọ̀. Just look at the outcome now. Wọ́n ti fọ́ mi lójú, wọ́n tún wá wá Àwọn fẹ́ mú mi lọ sọ́dọ̀ bàbá kan, àwọn fẹ́ tẹsẹ̀ lé kan bọ̀. Ẹ̀ ṣó fẹ́ yẹ kán pa mí ni? Ah.
Tó bá tiẹ̀ jẹ́ pé àwọn ló ń hùwà ìkà yẹn fún ẹ, tó bá jẹ́ àwọn ló ń hùwà ìkà yẹn fún ẹ, ṣé bọ́n ṣe wá ẹ, ṣé bó ṣe pariwo mọ́ wọn yẹn, ó fi pé òun ní solution, ó fi pé o kò ná mọ́ wàhálà yẹn ni? Ṣé wọn tún ní lọ yínú ẹ̀ sókè? Àbí?
Anyway,
Má ṣe sùúrù o, má ṣe sùúrù o. Tó bá dẹ̀ ti mọ̀ pé mi ò lè control ẹ, mi ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó gbọ́, kó jẹ́ kémi mọ̀.
kò lè tó yẹn. Honey, I just don't want to see them in this house anymore. Mi ìfẹ́ rí wọn nílé yìí mọ́. Eh? Kò and again, kò lè tó yẹn now. Eh? Má bínú ṣùgbọ́n.
Mo sọ máa ní fún ẹ tó bá ti pè mí sí.
I'm sorry. I'm sorry, okay? I'm sorry.
Ah bàbá, in fact, bẹ́ẹ̀ ṣe wí gẹ́rẹ́ bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ báyìí.
Kí ni tó wá ṣẹlẹ̀?
Kò sí kankan náà ọ̀rọ̀ yín tẹ̀ ṣàlàyé tí ò rí bẹ́ẹ̀. Ọmọ yẹn ti fọ́ lójú o.
Ojú ti fọ́, ojú fọ́ nìkan lórí. Ṣé kì í ṣe pé ńgbà tó gbẹ́ pé wọ́n ní ó fọ́ lójú o sáré gbàbẹ̀ lọ lọ kí wọ́n?
Bàbá, ẹ jẹ́rìí mi, èmi. Àwọn fámìlì tó lọ bẹ̀, ó lé gbogbo wọn dànù, ó lóun fẹ́ rí wọn mọ́ láyé.
Ó lé wọn. Kí mo wí fún ọ? Ìwọ wo ipa abẹ́rẹ́ lókun tọ̀. Ìwọ ṣáà mọ ọ̀tọ̀ bí mo ṣe ní ọ̀rìn. Bó o bá ti ń rìn lọ́nà tí mo ní o gbà rìn, àbúrú kan ò ní ọ ṣe. Àmọ́ késekése ló yìí rí, kàsàkàsà tó yìn bọ̀. Ṣojú lásán ló fọ́. Ó yìí gbọ́ míì tó jẹ́ pé ìwọ náà lanu họ́ yóò ṣe ọ́ bí kó o sáré ṣàánú wọn kó o lọ kí wọn. Àmọ́ bó o bá ti débẹ̀ kí wọ́n rú ti ẹnu. Ṣó wá rí èyí tó tún wá fẹ́ fara pẹ́ bí ẹlẹ́ǹkejì? Mọ́ tẹ́wọ́ gbowó lọ́wọ́ rẹ o.
Dádì, ṣé mi ṣàlàyé fún yín ni? Ó fún àwọn mọ̀lẹ́bí lówó kó tó di pé ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí. Àwọn akọ̀wé àwọn fẹ́ pé òun mo lé mi. Mo lé gbogbo wọn dànù.
Ló bá tán.
Ọ̀rọ̀ tẹ́ sọ mò ń tẹ̀lé.
Ẹ ló bá tó o bá ti tẹ̀lé kò séwu.
Ṣé mo dúpẹ́ gan.
Kò sí kókó lẹ́fọ̀ọ́ gbogbo ẹ̀ lọ́bẹ̀.
Ọ̀dà ṣé gan sọ.
Mo mọ ló ń ṣe.
Dúpẹ́ dádì. Ẹ ṣé.
Àbó yọ ni.
Dádì, òjò sì ń bọ̀ wá rọ̀. À ń tà ń tẹ̀jẹ́ ká fẹnu sọ́kẹ̀.
Gbogbo èyí tó ń rọ̀ yìí ò tí ì tó.
Bàbá, ẹ máa wòran, ẹ ríran wò, ẹ dáadáa wọn, ẹ má wọrí.
Mo tiẹ̀ jẹ́rìí.
Èmi náà wò bẹ́ẹ̀, òun fúnra ẹ̀ gan kò rò pẹ́ méjì. Torí ẹ̀ gan ni kò ṣe fẹ́ kẹ́ bí ẹ̀ kankan súnmọ́ òun. Torí òun gan nígbàgbọ́ pé àwọn ẹbí òun yẹn gan àwọn ló ń ṣe òun. So èmi nìkan gan ló ní àtòkè àti ilẹ̀ àtẹbí àtará, èmi yìí nìkan.
Ọlọ́run ní jẹ́ ká ṣàgbákò. Àdúrà náà la máa máa gbà. Èmi dẹ̀ mọ̀ wípé kò sí ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run kò lè jogún òfò. A dẹ̀ ní pàdánù lágbára Ọlọ́run, a ní jogún òfò.
Àmín.
Àbúrò mi ò ní dààmú o, a ní dààmú lórúkọ Jésù. Àdúrà náà la máa máa gbà. Ẹ́ báwo ni wọ́n ṣe wá ń kó báyìí?
Ah, a máa ń kópa o, a jọ ń mú mọ́ra wọn bẹ́ẹ̀ náà ni.
Èmi sì ń ro nǹkan kan o, pé bóyá ká wá bí nurse kan, bí living nurse kan, kó dẹ̀ máa assist wa, kó máa bá wa tọ́jú ẹ̀.
Ah, kò tí ẹ lè gbọ́, kò ní gbà. Living nurse kẹ̀. Ṣé rí bó ṣe wà yẹn, my husband and I ni. Ibi tó dẹ̀ wà lédè, kò sí nǹkan tí ó lè ṣe fún rẹ̀. Ọpọlọ ẹ̀ sharp débi pé gbogbo ibi tó bá fẹ́ lọ nínú ilé ló mọ̀. Tó bá fẹ́ lọ bath, tó bá fẹ́ lọ kitchen, anything tó bá fẹ́ ṣe, títí dórí phone, tó bá fẹ́ pè mí, ó mọ bó ṣe máa pè mí. So kò ní problem. So ó believe nínú pé èmi àtọkọ mi yẹn, ẹjọ́ fi wálẹ̀. Má worry, èmi àti ẹ̀ mọ́ bá ṣe jọ ń kópa nínú ilé, bá ṣe jọ ń arrange ara wa. Tó bá nídìí nǹkan á pè mí, tó bá fẹ́ mú nǹkan. Ó wà okay, kò tiẹ̀ nígbà, kò fẹ́ my husband and I yẹn, ó ti pè ẹ́.
Kádà ní kò ṣe torí iṣẹ́ ti tèmi ni, honestly, màá ní kí n wá máa assist yín.
Ẹ jẹ́ má dára yín láàmú. Àdúrà tẹ̀sán yẹn náà la máa tẹra mọ́.
Àdúrà yẹn náà ni èmi náà gan máa bá yín gbà.
Agbára Ọlọ́run. Àmín, ẹ ṣé gan.
Hello, honey. Yeah, báwo ni? Ibo ló wà? Ah, okay. Èmi náà kàn try láti bẹ́ẹ̀ prepare oúnjẹ díẹ̀ náà. No, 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 má worry, má worry. Mo ti bẹ, mo try, mo ṣe jollof rice àti indomie. So tó bá fẹ́ nínú méjèèjì ni. Oh, yeah, okay. Okay. All right, ò ní pẹ́ dé àbí? Oh, okay.
Okay, all right. Okay, see you soon. Yeah, bye. Bye.
Ojú olójú kò ṣeé fi wé tẹni. Ojú olójú mọ́lẹ̀ kedere kò lè tán mọ́lẹ̀ fún ni. Ẹ̀rù kì í bá wa lókùnkùn. Ojú lọ bá ojú ni mọ́lẹ̀ ara. Òkùnkùn ò dá, má sọ mí sókùnkùn ọ̀sán gangan. Ah, ẹ̀dá mo bẹ̀ ọ́. Ẹ̀dá má sọ mí sókùn ọ̀sán. Mo bẹ̀ ọ́. Ẹ̀dá má sọ mí sókùnkùn ọ̀sán. Bójú bá ti fọ́. Bójú bá ti fọ́ tí kò tó jìn fi. Kí lènìyàn lè ṣe o? Kí lènìyàn lè gbé ṣe? Ojú olójú. Ojú olójú. Kò lè dàbí tójú ẹni. Kò lè dàbí ojú ẹni. Èdùà gbà mí, má jẹ́ n kó sókùnkùn ọ̀sán. Yọ̀gíní tóun ó fi báyé oko jẹ́. Ẹ̀rí lòun máa máa rí. Àṣé gbogbo àlùwàlá olóńgbò. Ọgbọ́n àti kẹ́ran jẹ ní abẹ́ orí. Ẹni tó lè ṣojú ṣe ìyẹn ni ó ṣọ̀wọ́n. Ikú jẹlé lójú onílé, onílé ò mọ̀.
Oh my God. Ew.
Ikú jẹlé lójú onílé. Ó mà ṣe o. Ẹ̀dá máa sọ mí. Ẹ̀dá máa sọ mí sókùnkùn ọ̀sán.
Oh! Honey,
What happened?
I'm just trying to get you some food to eat.
Really?
Yeah.
Okay, don't worry, don't worry. Just give everything.
Wow.
Mo ní kí n ṣe oúnjẹ dè é ni.
Yeah, I really try.
Mi ò fẹ́ kó dé.
Pẹ̀lẹ́. Kébi tún máa pa mí. Ó ṣe gan. Ó ṣe lọ, sorry, sorry. Má bọ̀ ní ilé náà.
Rárá. Èdùà gbà mí, má jẹ́ n kó sókùnkùn ọ̀sán. Ojú olójú kò ṣeé fi wé tẹni. Bójú olójú mọ́lẹ̀ kedere kò lè tàn mọ́lẹ̀ fún ni. Ẹ̀rù kì í bá ní bá wa lókùnkùn. Ojú lọ bá ojú ni mọ́lẹ̀ ara. Òkùnkùn ò dá, má sọ mí sókùnkùn ọ̀sán gangan. Ah, ẹ̀dá mo bẹ̀ ọ́. Ẹ̀dá má sọ mí sókun ọ̀sán. Mo bẹ̀ ọ́. Ẹ̀dá má sọ mí sókùnkùn ọ̀sán. Bójú bá ti fọ́. Bójú bá ti fọ́ tí kò tó jìn fín. Kí lènìyàn lè ṣe o? Kí lènìyàn lè gbé ṣe? Ojú olójú. Ojú olójú. Kò lè dàbí tójú ẹni. Kò lè dàbí ojú ẹni. Èdùà gbà mí, má jẹ́ n kó sókùnkùn ọ̀sán.
Àṣé gbogbo àlùwàlá olóńgbò. Ọgbọ́n àti kẹrò ní abẹ́ òrí.
Honey, are you okay?
Ẹni tó lè ṣojú ṣe ìyẹn ni ó ṣọ̀wọ́n. Ikú ń jẹlé lójú onílé, onílé ò mọ̀. Ikú ń jẹlé lójú onílé.
Sorry, okay? Sorry, dear.
Ó mà ṣe o. Ẹ̀dá máa sọ mí sókùnkùn.
Ẹ̀bẹ̀
Kí ló fẹ́?
Òkùnkùn ọ̀dà máa sọ mí sókùnkùn. Ojú bá ti fọ́ kó tó jìn
Stop. Stop. Kí ló fẹ́?
Irú question wo ló ń bi mí yẹn? Ṣé máa máa bi mí pé kí ni mo fẹ́? Ṣé o ò feel nǹkan kan lẹ́yìn ẹ ni? O rí pé nǹkan kan lè mọ́ ẹ?
Ẹ tí má tẹ̀ wá feel present ẹ lẹ́yìn mi, ṣé time ilé ọkọ máa perform gbogbo nǹkan tó ń perform yẹn, àbí ṣé o mọ condition tí mo wà ní?
Jọ, time wo ló jẹ́ kí n máa perform ẹ̀? Condition wo ló wà? Condition tó wà ní kọ́kọ́ ẹ má lè ṣètọ́ lórí ẹ̀. Àbí ó ní kó má lè lóyún, ó ní kó má lè bímọ.
Ọ̀ní, tó bá jẹ́ pé ọ̀rọ̀ ọmọ bíbí ló fẹ́ gbé wá lé ní, mi ready for ọmọ bíbí o, mi ready for ọmọ bíbí. Ah ah, why you so being wicked? Ṣé pẹ̀lú condition mi ló ń gbèrò pé kí n tún bímọ? No, mi ò ready.
Kí ló ń ṣe lady? Kí ló ń ṣe ẹ́? Wò ó, kò sí wàhálà. Èmi ò lè mú nǹkan kan mọ́ra mọ́. Àgbo já mi ló ń jàre, tó bá yẹ ẹ máa lọ́kàn yín lọ síta, ó lọ ń ṣe nǹkan tí ò dáa pé nítorí condition yìí, condition ẹ rí bákan. Kí ni nǹkan tó ń bá mi sọ? Wo ó tiẹ̀ dá. Èèyàn kan ò lè kó bá mi. Kí ni? Mi ní ìdílé.
What are you trying to do?
What am I trying to do? And when you feel it, you know what I'm doing.
Stop, I'm not doing anything.
Àwé ṣe dáadáa jàre, àbí position tó tiẹ̀ wá ti dá, kò sí ṣòro ń bẹ̀.
Honey, stop, I'm not doing anything.
Padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Position tó padà sí bó ṣe wà tẹ́lẹ̀.
I'm not ready for that. Honey, stop, I'm not doing anything.
Position tó tẹ̀ tẹ́lẹ̀ ti wà òkè, padà sí bó ṣe wà tẹ́lẹ̀.
I'm not doing anything.
Mi ò fẹ́ force ẹ o.
I'm not doing anything.
Mi ò fẹ́ force ẹ o.
Oh, really?
Padà sí bó ṣe wà tẹ́lẹ̀.
Hello Richard, ṣé bí wọ́n ní mò ń bá sọ̀rọ̀? Mo ní kó wojú mi. Ah ah. Ó rí wípé ò tiẹ̀ láàánú rárá. Náà sọ fún mi, ṣé ojú kòkòrò ẹ náà ló wá tó bẹ́ẹ̀ yẹn ni? Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, àti ẹ̀gbọ́n wípé wọ́n ti kó gbogbo ogun fún yín àǹsó. Tójú ẹ̀ bá wá fọ́nkọ́, ṣé ẹ̀ sọ pé kó má lè lóyún ni? Nígbà tí ò ṣe wípé bí àkọ́kọ́ òun ṣẹlẹ̀. Ah ah. Ó mọ̀ pé àwọn èèyàn ti bú mi nígboro. Ẹ̀ẹ́n, àwọn èèyàn ti ń bú mi nígboro. Wọ́n ní mi ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Àǹtí mi,
Mò ń gbọ́.
ó ti wá yé mi sìn. Ó tó kẹ́ bínú, ó tó kẹ́ bínú. Irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ tẹ́ bá bínú, á jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ ẹni tó jábúrò yín ni. Àmọ́ èmi náà ò gọ̀, èmi náà ò gọ̀. Àmọ́ mo tẹ̀lé òwe Yorùbá ni tó ní ọ̀kọ̀ọ̀kan báyìí là á yọsẹ̀ ṣòkòtò. Torí tá a bá fẹ́ kí ẹsẹ̀ méjèèjì sínú ṣòkòtò at the same time, èèyàn máa dédé ṣubú. Òun lẹ̀gbọ́n tèmi ń dá. Èmi máa ti lọ́mọ kan ní by the side tèmi àti ẹjọ́ ń ṣe wọléwọ̀de. Àmọ́ kò ń ṣe nǹkan téèyàn máa kọ̀ déédéé gbé kó láyà ní gbì bẹ́ẹ̀ yẹn. Òun lèmi ṣe rọra ń calm down títí tí ẹni tèmi àti ẹjọ́ ń ṣe wọléwọ̀de tó bá ti finú ṣoyún, tó ti fẹ̀yìn, tó ti finú ṣoyún sìn. Ẹ̀ àbùṣe tí bùṣe yìí tó kù ti mọ́jú akọ́rọ̀ra máa rẹ̀ òun bá ṣe ń rẹ̀ yẹn, àárẹ̀ tẹ̀ ó tán. So èmi
Are you serious? Are you serious?
Richard,
Àbúrò orí ẹ̀ wà bẹ́ẹ̀, ẹ̀rù tí ń bà mí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
ìbẹ̀rù kẹ.
Ok, àti wàá gbọ́n sìn, ìgbà wo ló máa mú àkọ́wá kẹ́yìn?
Láìpẹ́, láìpẹ́,
No, mi ì fẹ́ ṣe láìpẹ́ wo, mi ì fẹ́ ṣe láìpẹ́, mo fẹ́ kó tètè.
láìpẹ́, ẹ má kánjú lábẹ́ gbóná.
Tó bá tún ayé wá, ibi ni mo tún máa yà. Ọ̀nà, ọ̀nà. Because I maybe it's just good because you understand my language. Without me saying a word, tí bá kọ̀ọ̀rọ̀ àṣẹ yá, ó ti mọ nǹkan tí mo sọ. Ibi tí wá.
What about the body language?
Ah, òun ló pa mí bí ọ̀tá níbi mo máa kú tí mo ti lè má yẹ. I'm going nowhere. Má ṣe bẹ́yẹn. Tó bá ti ń ṣe bẹ́yẹn mọ́.
Hello?
Hello, honey.
Yeah,
Hello dear, báwo ni?
yeah.
Ṣó ṣì máa pẹ́ kó tó délé ni?
Mo ti fẹ́ délé, traffic, traffic.
Ebi ń pa mí ni.
Ebi ń pa ẹ́. Ṣé o lè rí ẹ̀? Ṣé o lè fún ìwé ẹ̀ dé ibi táwọn beverages yẹn wà? Ẹ̀mí àkókò òpó tí kò fi 10 minutes máa bẹ́ẹ̀ máa dé báyẹn.
Ok, mo ti gbọ́. Alright, má pẹ́ dé ṣùgbọ́n.
Wá, níbo ló ń lọ mo lè tí ń lọ tàbí fi ń pa ta ló fẹ́ jẹun? Kí ló ṣẹlẹ̀? Má máa bá mi sọ bẹ́ẹ̀, kí ló kàn mí pẹ̀lú condition? Tó kí ni tèmi pẹ̀lú condition náà? Ebi bá ń pa òde pàṣẹ mọ́nàmọ́ná fún un. Ó sàmọ̀ kan tó ṣe mọ́nàmọ́ná lọ́jọ́ tí ebi ń pa. Ebi ló pa kú náà. Níwọ̀n ó ti rí oko lóko kó ti kúrò tó ti jẹ́ àti lọ ìwé síbẹ̀. Ṣé kò mọ̀ kọ́kọ́ mi yẹn? Ṣùgbọ́n ó sàmọ̀ pé mi ni mò ń fẹ́ kó tó di kó lọ sí ọ̀nà èṣù nígbà tó fi fẹ́ mọ́ mi lọ́wọ́. Ó lè wá pàṣẹ sọ́dọ̀ nǹkan ẹ̀ tó fi wá pé má di sọ pẹ̀lú ìfẹ́ wàhálà yá ló gbóyún ẹni díẹ̀. Ó lè fi ní sí múdù àgbọ̀sọ fún ìlọlé. That is what it is.
Ọmọ tẹ̀lé mi.
Yeah.
Ní ṣúgà, ẹ ká jọ wá lọ́ngbà yẹn.
Ọba tó kọ́ fẹ́ lọ bá ní kò jẹ́ kó ríran, ojú ti fọ́.
Sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀.
But that is the truth.
Ẹ mo ti fọ́ lójú àmọ́ má sọ.
Bàbá ìjọba àjọ lọ́nà.
Kò sí wàhálà. Ṣé kí n máa gbé báyìí àbúrò láti fún mi? Sọ bẹ́ẹ̀.
Ẹ̀dá máa sọ mí sókùnkùn ọ̀sán. Orí mi máa sọ mí sókùnkùn ọ̀sán. Ojú bá ti fọ́.
Hey.
Hi, honey.
Hi.
Oh, you're back.
Yeah, I'm back.
How are you?
Mo wà okay.
Báwo ni dé ẹ̀?
Oh, it was great.
Báwo ni iṣẹ́?
Yeah.
Ṣàlejò ni?
No, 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 no. Àlálejò. Àlálejò kọ́kọ́. Kọ́kọ́rọ́ mọ́tò mi ló jábọ́. How are you?
I'm fine.
Wow. Ṣé wàá okay?
Yeah.
Ṣé tí wàá rí nǹkan jẹ?
Yeah, I'm okay.
Ṣó padà rí beverages tó fẹ́ ṣó get it?
No, mo wà okay. Mo wà okay.
Okay, good. Wow. And you're looking so, so beautiful. Office was good.
Honey, báwo wà lọ́fíìsì lẹ́yìn? Ṣé wà okay?
It was good. Office, very interesting. Àwọn nǹkan kan tiẹ̀ ṣẹlẹ̀ lọ́fíìsì tó jẹ́ pé mo wò pé àfi kí ìyanu Ọlọ́run ṣẹlẹ̀ kò yẹ.
Ṣé wàá jẹ kí ló wá rí jẹ lọ́fíìsì? Honey?
Ẹ́ bó ni?
Where are you?
I'm coming. Mo ní láti sáré attend sáwọn mail mi. Ìyanu á ṣẹlẹ̀.
Honey, mò ń gbọ́ sound.
Èmi nìkan náà ni. Èmi nìkan, ẹsẹ̀ mi ló ń gbára wọn ó lọ. Yé, mo ṣubú o.
Honey, oṣù kẹ̀.
Mo ti wà ókè, mo ti wà, mo ti dìde.
Má bọ̀, má bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi. Mo ń perceive pef.
Pẹ̀lẹ́ jẹ́, pẹ̀lẹ́. Pep kan tí mo rà, jẹ́ kí n fún náà, jẹ́ kí n fún, jẹ́ n fún sọ́wọ́ díẹ̀. Gbọ́.
Oh, okay.
Ó really nice gan.
Oh, wàrà Fẹ́mi.
Àmúra tiẹ̀ náà.
Honey, mò ń gbọ́ sound.
Mo dáràn.
Kí ló ṣe ẹ́?
Bọ́ọ̀lù ni àwọn tó ń ṣe bọ́.
Bọ́ọ̀lù.
Máa wo bí lè ṣe ń yí lórí bọ́ọ̀lù. Wo bó ṣe ń yí. Yéè!
Honey, are you okay?
O máa sọ bó ṣe ń ṣe yó.
Ah.
God.
Sure.
Àwọn bíbí ọmọ pé bọ́ọ̀lù máa ń fún yàn lápá tẹ́ńtọ̀n gbà mí.
Okay.
Wo bí lè ṣe ń yí lórí bọ́ọ̀lù.
Honey.
Yéè!
Ah, honey, kí ló ṣe ẹ́? Kí ló dé?
Ẹ bọ́ọ̀lù ló fẹ́ score mi. Ó fẹ́ score. O máa kọ́ ah, sorry. Bọ́bọ́ yìí máa score bó ṣe ń ṣe ikẹ́.
Honey,
Yé, yé, yé.
are you okay?
So.
Are you sure you're okay?
Yeah, I'm okay. Àbí o ti fẹ́ lọ sùn ní?
No, no, honey, no. Ẹ kà ṣe wá bí.
Yeah.
Honey?
Yeah?
Ah,
Match yìí very, yeah, very strong match oh.
honey, ọwọ́ mi kànyàn kan sí.
Strong. Irọ́ láyé ibi kan ọwọ́ mi náà nìwó.
Okay.
Tún mu ọwọ́ mi ni.
Okay.
Ọwọ́ mi ni.
You okay, right? Honey, ṣé wà okay?
Hmm? Ń bọ̀. Jẹ́ mú nǹkan kitchen. Bí mo ṣe fẹ́.
Honey?
Eh? Darling?
Don't leave me here alone.
I'm not leaving you.
Ẹ má bọ̀ ṣe bó ṣe dé ni.
Ó ti sún mi, gbogbo ò tiẹ̀ yé mi. Ọ̀rẹ́ ò yé mi, just 1.5 million ni mo withdraw nínú àkáǹtì sí òun ló ń pariwo lé lórí. Kí ni nǹkan tí èèyàn fẹ́ ṣe tó tún fẹ́ tẹ́ ẹ lọ́rùn?
But honey, ṣé ₦1.5 million, at least mo ní láti mọ nǹkan tẹ́ fi ṣe. Kí ni nǹkan tẹ́ fi ₦1.5 million ṣe?
Are you kidding? Did you just say that? Ṣé àròbó ni mí ni? Would I have taken the money for no reason? Ṣé oṣù tí parí ni mí ní sanwó àwọn staff ni? Mi ní san salary wọn and other stuff tó bá jẹ́ kí n arrange nínú office, really? Ọ̀rọ̀ ẹ ti sú mi. Ọ̀rọ̀ ẹ ti sú mi. Tí n bá gbé gbá mi ò mọ̀ gbé, tí mo bá gbà wò mi ò mọ̀ gbé. Èwo ni mo fẹ́ ṣe tó fẹ́ tẹ́ ẹ lọ́rùn gan?
Òní, where are you? Eh? Má bínú, ṣé mo kò fẹ́ mọ̀ nǹkan tẹ́ fi 1.5 ṣe ni.
Okay, kò sí nǹkan téèyàn ṣe tó tẹ́ ẹ lọ́rùn. Tí n bá gbé gbá mi ò mọ̀ gbé, tí mo bá gbà wò mi ò mọ̀ gbé, kí n bá fẹ́ lọ sọ́fíìsì ó máa ranjú ni, tí mo bá fẹ́ jáde náà wà ní kí n má jáde. Àtàárọ̀ tí mo ti fẹ́ jáde ń sìn ó fà kékọ́rí, ó ní kí n má bọ́sítà. Ok, mo ti jókòó.
Talk like that. I just want you to be with me. That's it. Mo kò fẹ́ ká jọ wà nílé ni, má bínú, má bínú.
Ṣèbó ni mo ti wà pẹ̀lú ẹ̀ yìí. I am so with you. I am so with you. Nítorí document travelling ẹ tó jẹ́ kó sign gan, o ò rójú ráyè sign ẹ, agídí ló ń ṣe kiri inú ilé.
Ah, but you didn't tell me now.
Mi ì sọ fún ẹ.
You did not. Okay, ó yá, lọ gbé document yẹn wá, jẹ́ kí n sign ẹ̀. Lọ gbé wá kí n sign ẹ̀.
Gbẹ̀ngbẹ̀lẹ̀kú ni kí n lọ gbé wá kó sign ẹ. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú ni. O mọ̀ pé tó bá sign ẹ lálẹ́ yìí sìn, màá mú gbòòrò, màá máa rìn kiri lóru, màá máa wá àwọn travelling agency kiri, àbí kí ló ń bá mi sùn. Ìyẹn dọ̀dọ̀la. Ìyẹn dọ̀là tí mo bá ti ń lọ sí ọ́fíìsì láàárọ̀ là wá sign gbogbo ẹ̀, so tí n bá ti kúrò lọ́fíìsì màá sáré mú lọ síbi tó jẹ́ kí n mú lọ kí yẹn yanjú.
Okay, alright, mo ti bóyá má bínú náà, ṣé ṣe ń bínú ni?
Kò máa sọ yàn dàjẹ́ kalẹ̀ sínú ilé.
Kí ló ṣàjẹ́ náà?
Ó ti yé mi kí ló fẹ́ jẹ, máa kí n lọ bẹ lọ sí kitchen kí n lọ prepare.
Any anything.
So fámàlà tó fẹ́lẹ́, ó lè jẹ èyí tó le náà ọ̀nà fún ẹ tí ń.
Bẹ́ẹ̀. Okay, jẹ́ ká jọ ló ń gbà yẹn.
No, pé kó tún tẹ̀lé mi ni.
Ah, jẹ́ ká jọ wọ kitchen náà, ó yẹ kó mọ̀ pé tí ò bá ń ṣe condition tí mo wà, I should be the one in the kitchen.
Oh, need láti be with me. Don't worry, let me take care of you myself. I can do all of that myself.
Yeah, but let's go together. I want to go with you. I want to be with you. Ìwọ náà mọ̀.
Tó bá tẹ̀lé mi náà sí kí ló fẹ́ ṣe, o kàn máa dúró náà ni.
Let me go with you. Okay.
Wàá wá ibì kan dúró nítorí ò lè rò nǹkan kan bó ṣe wà.
I know. Honey?
Báyìí.
Fine. Is everything alright?
Yeah, everything's fine. Everything's fine. Everything's good.
Mo ń gbé nǹkan ni.
Ẹ mò ń kó àwọn nǹkan kan sínú bag tí mò ń gbé lọ sọ́fíìsì ni. Mo ní láti put some things in place tí n bá dé ọ́fíìsì. Yeah, pẹ̀lẹ́ díẹ̀.
Ní ọ̀ní, ìrìn ò yé mi mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Kí ló dé? Kí ló rí? Iṣẹ́ náà ni mò ń ṣe. Tí mi ò bá mójútó àwọn people yẹn, ah, hey, má jẹ́ kán bá ṣe tẹ́ni ẹlẹ́ni ti ṣe jẹ́. Mi ì lè gbá torí ẹ̀ ni mo ṣe máa ń pẹ́ wọlé ńgbà míì, torí ẹ̀ máa tún tètè jí jáde ńgbà míì. All for you. All for you.
Ṣé, thank you.
You're welcome, darling.
Ọlọ́run kúkú máa bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀ ṣe ti gbọ́.
Àmín, àmín, àmín. Pẹ̀lẹ́ díẹ̀. Okay, so tó bá need anything, just call the security guy. Ó máa attend sí ẹ. So kí mi tètè double up lọ sọ́fíìsì mi lọ make arrangement. So màá lè tún tètè padà wálé láti tún wá tọ́jú ẹ, okay? Pẹ̀lẹ́ díẹ̀. Tó bá need anything, kọ pé security guy, so ó máa attend sí ẹ, ṣó ti gbọ́?
Kí n sin ẹ díẹ̀.
No, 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 sit down. Me. Pẹ̀lẹ́ díẹ̀.
Take care of yourself, okay?
Yeah, I will.
Okay, jẹ́ kí n sìn ẹ́.
No, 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 jókòó ẹ, jókòó ẹ, jókòó ẹ, jókòó ẹ, má stress ara ẹ. No, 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 I can't allow you to stress yourself. Jókòó ẹ. Okay, mi ní pẹ́ padà ṣùgbọ́n.
Ẹni ọtí mú ní jẹ̀dí. Ẹni àfinú tán, ó ti fún ni ní wọ́n jẹ́. Ó fún ni ní wọ́n jẹ́. Ẹ̀dá ayé burú o. Wọ́n burú. Orí pé aṣiwèrè gbàgbé. Ẹni ò dání lóko wọn ṣó yẹ kó jẹ́ gbá ẹni. Ibi àfojúsí ọ̀nà ò bá bẹ̀ yóò ṣe. Ẹni àgbójú létí ṣe nílé gungun.
Ta ló wà bẹ́ẹ̀?
Igi tá a fẹ̀yìntì tí kò gbani dúró.
Ọlọ́run dá wà lẹ́gbẹ̀ẹ́. Mò ń bọ̀.
Bówó lu ni kò lè pa ni. Bówó lu ni o.
Ẹ jọ, kí mo lè ṣe fún yín, sir?
Orúkọ mi ni Mr. George, colleague mi ni Mrs. Deola.
You are welcome.
A wá láti Murray's Property, agent ni wá. Bẹ́ẹ̀ni, a máa ń bá àwọn èèyàn rálé, a máa ń bá àwọn èèyàn talé.
Agent. Muri Property, Murray's Property.
Murray's Property, Agent ni.
Ẹ kò sílé tán fẹ́ fi rẹ́ǹtì bí kí ni ìyẹn ti gbà kan wá.
Ẹ rí ilé ẹ àti rà á dẹ̀ tuntun ta.
Ilé ìwò lẹ sọ?
Inú ilé.
Táwa yìí.
Bẹ́ẹ̀.
Ah, ẹ má bínú. Ẹ̀yìn, ilé kejì lẹ́ ń lọ, èmi ò tẹ́. Ẹ má bínú, ẹ má máa lọ ilé kejì lẹ́ ń lọ.
Ṣé bíbá ẹ̀kọ́ nílé Mrs. Bolúwatifẹ́ Ọláníyọ̀?
Ẹ ilé Mrs. Bolúwa ti fẹ́ nìyí.
A ti rálé, a ti tà. Ẹ wá mọ̀ nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ báyìí.
Kí ni?
A expect pé a ṣe lè bá àwọn èèyàn nílé kọ́ máa gbé ìgbà because àtàrà ilé nǹkan tó attach mọ́ ẹ, immediate evacuation, ó yẹ kó ti kó kúrò nílé.
Ẹ kí ni ẹ sọ lẹ́nu tí ó dùn yìí? Ah, irú jágbajàgba wo nu? Ẹ mọ ọdún tẹ̀mí tí ń ṣiṣẹ́ lẹ́nu géètì yìí ni. Nígbà táwọn ọ̀gá wà láyé, mo bá wọn ṣiṣẹ́ kó tó tún di pé mi àtàwọn mọ̀dám. Ẹ wá lè ra lé ẹ wọ́n ta lè ra lé lọ́wọ́ ẹ̀. Ó yá, èrìsí ta lè ra lé lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣáà mọ̀ Mr. Richard.
Ta lè yín ra lé lọ́wọ́ ẹ̀, mo béèrè.
Mr. Richard ló ta lé fún wa.
Mr. Richard, ọkọ àwọn mọ̀dám ni.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn yín ra lé lọ́wọ́ Mr. Richard. Kò sí wàhálà, ẹ fún mi ní ìṣẹ́jú kan, mo padà bọ̀ wá. Ẹ mọ̀ gbà mí kẹ̀.
Wọ́n wo ni ṣé wọ́n ti rí Richard ni?
Ẹ máa wọ ẹsẹ̀ lẹ́lẹ́yìn, ẹ rọ agbẹ́sẹ̀ lẹ, ẹ rọ ẹ pẹ̀lẹ́. Ẹ ọlọ́mọdé kọ́rọ̀ Richard payọ̀, àwọn eléyìí ò rí Richard o.
Ṣé wọ́n ti bá mi rí Richard ni?
Ẹ wọ́n rí Richard o débi pé wọ́n ò rí dọ́nu wọ́n kàn àwọn eléyìí ti ta lé ní o.
Ah, wọ́n ta lékè.
Ẹ wọ́n ní wọ́n ti ta lé pa àwọn ti ra ẹ ṣáà ra mọ̀ gbẹ́sẹ̀. Ẹ díẹ̀ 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 díẹ̀, ẹ máa bọ̀ báyìí.
Òkèlè.
Ẹ má ẹ mọ̀.
Wọ́n ra lékè.
Ẹ tẹ bá ti dọ́dọ̀ wọn, ẹ gbọ́ tí àwọn fúnra wọn sọ.
Madam, ẹ káàsán.
Àwọn màdámù rè.
Ṣé bí wọ́n ṣàlérí wa?
Ṣé wọ́n rí yín ni mo fọwọ́ fà wọ́n wá láti inú ilé ni?
Ẹ káàsán.
Ẹ káàsán.
My name is Mr. George and my colleague here name is Mrs. Deola.
Ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Oh, good afternoon, madam.
Yeah, good afternoon, ma.
We are from Murray's Property, ma.
Okay.
So actually, I believe pé bóyá ẹ máa ti evict kúrò nílé fún wa ni because a ti ra lé látọwọ́ Mr. Richard. So àbẹ́yìn kọ́ ni Mrs. Bolúwatifẹ́?
Yeah, that's my name.
A ti ra lé látọwọ́ Mr. Richard.
Okele.
Signature signature yín wà níbí
Ẹ mo wà ń bí.
Ṣé wà lẹ́gbẹ̀ẹ́ mi?
báyìí.
Ẹ mo wà ń bí ẹ̀yẹ ẹ̀dú ẹ̀.
Oye, signature tẹ̀yìn gan wà níbí.
Ẹ bó lẹ ti sọ̀rọ̀ báyìí, ẹ ní signature wọn wà bẹ́ẹ̀ kan wá wò. Ẹ mo sọ fún yín pé ojú ń dùn wọ́n, ṣé wọ́n lè rí ni? Ìtẹ́ bá sọ tẹ bá wà ní kẹ̀kẹ́ sọ tẹ bá kàtìkàtì yín lọ.
Uncle,
Ah.
ṣé rí Mr. Richard tẹ̀ ń sọ yìí, ọkọ mi ni. And for the past 5 days now, I've been looking for him.
Yeah.
Kò wálé. So how come tọkọ mi ṣe máa wá talé fún yín? Eh?
Kò yé mi.
Ẹ wo madam, ṣe rí Mr. Richard ti ta ilé fún wa. Àwọn tó dẹ̀ ra property, wọ́n ti believe pé ó yẹ kẹ́ ti move kúrò níbí báyìí. Because àwọn èèyàn complain pé wọ́n ṣì rí àwọn èèyàn nínú ilé. So wọ́n dẹ̀ fún yín ní 24 hours láti park.
Ẹ madam, ẹjọ ẹ sígẹ́tì fún wọn. Ẹjọ wọn ti lọ. Ẹ fún wọn lẹ, mo ti lé wọn, mo ti lé wọn mà. Ẹ ní sùúrù o. Ẹ má lọ. Tẹ bá tún padà wá bí báyìí, tẹ bá tún padà wá bí, ẹ mọ̀ pé rírí ilé wọn, àwọn ilé wẹ̀rẹ̀ wọn náà wọ́n tà fún yín. Má èmi rè, èmi rè. Má èmi náà rí fáìlì lọ́wọ́ wọn. Èmi rí fáìlì lọ́wọ́ wọn, èmi ò dá signature yín mọ̀. Mo sá mọ̀ pé wọ́ lórí bí àgbàtẹ́ ya drawing book. Kò sí wàhálà. Ẹ wo, tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀ lóòótọ́, Ọlọ́run tó fi kẹ́ wa ni o. Kò sígbà tá à ní wá gi, Ọlọ́run ti kọ́ wá papọ̀ nu. Nígbà tá a bá fi dé Kano Street, à á pa owó tó a fi kọ́lé mi o. Mi ò mọ tá a ṣe sílé yìí o. Kéèyàn ṣe máa tọrọ owó.
Ó ti fún ni ní wọ́n jẹ́. Ó máa ṣe ẹ̀dá ayé burú o. Ọ̀rẹ́ pé aṣiwèrè gbàgbé ẹni ò dání lóko wọn
Richard,
Ẹ̀dá ẹ má gbígi oró kò dáa.
ọlá inú kan tí mo lò pẹ̀lú ẹ, òun ló máa fìyà jẹ. Olúwa ṣàánú mi, ṣàánú mi, kó yọ mí kúrò nínú gbogbo wàhálà yìí, ṣàánú mi.
Igi oró kì í sèso ire. Ẹni gbígi oró bí ó jẹ́ ọmọ rẹ̀ á jẹ́. Ṣèkàṣèkà ó gbàgbé àjọbí o, àdánilóró gbàgbé ọ̀la.
Sister, ẹ gbà, mo fún yín
Kí nìyẹn?
Ṣòkòtò tó ṣiṣẹ́ àrán oko ló.
lówó ni. Owó ni wọ́n ní kí n fún yín lówó ni.
Kí ni?
Ẹ gbà náà kẹ̀tẹ̀ fi ra nǹkan. Bó tẹ̀ jẹ́.
Tí ò sí?
Òkèlè,
Ẹ tí ò sí àǹtí, ẹ pẹ̀lẹ́.
Mo fún wọn lówó pé kán fi ra nǹkan ni.
Ẹ ṣeun, Ọlọ́run ó bùsàpọ̀ yín náà, Ọlọ́run ò ní gbójú lọ́wọ́ yín o. Irú eléyìí ò ní kángo sẹ́yìn náà o. Ẹ ṣeun o.
Òkèlè, kí nìyẹn?
Ẹ kí ni ẹni tó ń kọjá ó fún yín lówó ni?
Òkèlè, ó ṣàmọ̀ pà kí n ṣe oníbàárà. Òkèlè, mi ṣe oníbàárà.
Ẹ wo madam, ibi tá a bá dé yìí kò sí àyàtọ̀ oníbàárà o. Ẹ wo gbogbo ní ta tí rìn bọ̀ gan, ká máa tọrọ bára kan sí òfẹ́ pé ni òjò ló ń pa gbogbo ẹ̀, òjò pa wá, òrùn pa wá. Mo tún wá sáyé lọ ra omi bẹ̀ yẹn, èèyàn tún wá wá ₦50 ló fún yín. Nínú ₦50 yín ní ìsàlẹ̀ romi kéèyàn tó ra bisikíìtì inú ẹ̀.
Òkèlè, mi lè ṣe oníbàárà o, mi lè ṣe oníbàárà, ṣó ti gbọ́?
Mo ti gbọ́ yín.
Jọ̀ọ́, oore kan ni mo fẹ́ jẹ́ kó ṣe fún mi. Ṣáà mú mi lọ sọ́dọ̀ àwọn ẹbí mi. Tó bá ti mú mi lọ́dọ̀ àwọn ẹbí mi tán, o lè máa lọ.
Kí n mú lọ sọ́dọ̀ àwọn ẹbí yín, àbí kí n mú yín lọ sọ́dọ̀ àwọn ẹbí yín?
Àbí Òkèlè, jọ̀ọ́.
Ó ti yé mi, ẹ kò sí wàhálà. Ẹ jọ, kí láǹfààní gbogbo pé èmi àti yín jọ rìn káàkiri gan? Kí lèrè tí mo fẹ́ jẹ báyìí nísìn? Pàtí gbowó kò ní níye tá ti pa. Ẹ dìde, ẹja kó ní òjò, ẹja máa lọ. Ṣe bọ́dọ̀ àwọn ẹbí yín lẹ fẹ́ lọ? Ẹ sáà dìde, ẹ pẹ̀lẹ́.
Òkèlè,
Bí mo réyàn tó ní ọ̀fẹ́ fún wa lówó, èmi ò gbà, èmi ò gbà o. Ẹ rọ, ẹ má rọra, òjò ti rọ o.
Òkèlè, má jẹ́ ṣe bẹ́ẹ̀ ni.
Irin wa gan ti jọ̀rin ẹ oníbàárà ni kákan forin kún mọ́ ni. Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá.
Òkèlè, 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 má ṣe báyìí fún mi.
Ẹ
Mi láìkí orin tó ń kọ yìí, Òkèlè, má ṣe báyìí fún mi. Mi ìfẹ́ à ń ṣe oníbàárà. Òkèlè, ibi kan tó dé tó ní ká wá wò òun ni ẹ́.
ṣe kásá mọ́ kọ orú orin yìí báyìí mọ́?
Má kọ.
Ó dà, mo sá lè kọ àwọn orin onífíìmù.
Ẹ lè kọ yẹn, má kọ orin pé à ń tọrọ bára ẹ.
Ẹ ó ti yé mi.
Òkèlè, jọ̀ọ́, jọ̀ọ́, ṣogbọ́, jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó dà. Kòtò rẹ̀, ẹ wo kòtò ayé, ẹ̀rọ àmọ̀gbẹ́sẹ̀ ìmùlẹ̀ rẹ̀ o, ẹ wo ẹyẹ.
Èwo ni kò tó ayé? Èwo ni kò tó ayé? Ẹ ṣé orin tó wá ń kọ yìí ṣó wá dá báyìí? Ẹ Òkèlè, kò dá nǹkan tó ṣe yìí, kò dáa. Ẹ
Ẹ jọ, kí ni ìyàtọ̀ àwa tá a wà nù kòtò ayé báyìí?
Ṣé òrorin Ọlọ́run kò kọ́ ni? Ẹ
Orin Ọlọ́run sórin èṣù ni mò ń kọ yìí ni.
ó dáa, má bínú, ṣáà mú mi dọ́dọ̀ àwọn ẹbí mi.
Ó dà. Ẹbí yìí ò ní fọ́ lójú o.
Ní bíbà kan lẹni tó kú àtẹni tó fẹ́ni tó ń pàdé. Ń pàdé níjọ́ kan, ọjọ́ tí ó jẹ́ láàmú. Olúwa ti fẹ́. Mo mọ̀ pójú rẹ ló fọ́, bẹ́ẹ̀ etí rẹ ò di. Òmí wò, nítorí Kọ́lápọ̀ tó mú ọ wá yẹn, òun kọ́ lọ̀tá rẹ, òun sì kọ́ ní í ṣe ọ́. Àmọ́ èmi mọ̀ pé tó bá tásìkò àsìkò, òun ó là.
Ojú ojú olójú kò lè dàbí ojú ẹni. Rárá. Èdùà gbà mí, má jẹ́ n kó sókùnkùn ọ̀sán. Ojú olójú kò ṣeé fi wé tẹni. Bójú olójú mọ́lẹ̀ kedere kò lè tàn mọ́lẹ̀ fún ni. Ẹ̀rù kì í bá ní bá wa lókùnkùn. Ojú lọ bá ojú ni mọ́lẹ̀ ara. Òkùnkùn ò dá, má sọ mí sókùnkùn ọ̀sán gangan.
Ẹ ta ni? Richard. Ọ̀ Richard ló ń béèrè bẹ́ẹ̀ yẹn. Nígbà tí bá tiẹ̀ lọ. Mo ti ṣe tán, ṣé mo fẹ́ máa pẹ́ lórí nǹkan tó yẹ kí n máa pẹ́ lórí rẹ̀? Àwọn iṣẹ́ tó jù yẹn lọ gan-an, èèyàn ń ṣe tí èèyàn ń tẹ̀ ń ṣe dáadáa. Ibi tí mo wà yìí, bí mo ṣe wà yìí, bí mo ṣe wà yìí sí yìí ọ̀. Tó bá máa di this same time next week, I will be in New York.
Yes, mo relocate. Ah, mo relocate, kò dákẹ́ máa pẹ́ lórí mi. Kéṣikéṣi má lọ máa bá yàn bẹ́ẹ̀. Yes. Ẹ ah, ó ṣe jẹ́ nìyẹn o. Ẹ ok, ọ̀rẹ́, jẹ́ kí n pè é padà. Ah, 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 hey, hey, ojú mi. Ha! Hey, ojú mi o! Hey! Ojú mi, hey! Ah, ojú mi o! Ah! Ah! Ojú mi, ojú mi. Ah, ta ló wà bí báyìí? Ojú mi. Ojú mi o!
Mo bẹ̀ ọ́. Ẹ̀dá máa sọ mí sókùnkùn ọ̀sán. Bójú bá
Lùsẹ̀ndù omi òòṣà omi, orí mi ló là mí lọ́wọ́ alẹ́yẹ. Orí rẹ ti là ọ́, orí rẹ ti là ọ́, kò ní là ọ́ mọ́lẹ̀. Pẹ̀lẹ́, kú oríire.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé
Jókòó, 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 jókòó ọmọ.
Dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni sà. A máa ju yín ṣe sà.
Àṣẹ.
Ẹ ṣé gan ni sà.
Olódùmarè ní ká dúpẹ́ fún. Olódùmarè ló ní gbogbo ọpẹ́. O ò ní gbòyìngbòyìn kó o tún fẹsẹ̀ bànújẹ́ kọ.
Àmín sà.
Ewu tó ti rí kọjá ò ní padà mọ́. Wọ́n ń pèrègede làrójú ọjọ́, pèrègede làrójú oṣù. Alàkanlẹ̀ báyìí tòṣùmàrè. Bọ́jọ́ bá yọ tó bá là kárí ayé, ó mọ̀ bá wọn là ní.
Àmín.
Ojú rẹ ò ní wọlé dì ọ́, ojú rẹ ò ní rí bínú.
Àmín.
Ó kú oríire.
Ẹ ṣé bàbá. A máa ju yín ṣe gbogbo nǹkan tó bá ń ṣe.
Àmín.
Ilé a máa jẹ́ fún yín. Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun ṣeun. Ẹ ṣé gan sà. Ẹ Kọ́lápọ̀, ìwọ ló kún àdúrótì, ó kú ìfọmọnìyàn ṣe. Olódùmarè ó san án lẹ́san. Nítorí ẹni tó fi tiẹ̀ lẹ̀ tí ń gbọ́ tẹni ẹlẹ́ni, ọba mi òkè ní fún wọn lẹ́san rere.
Bàbá, ó tún kù kankan tí mo fẹ́ jẹ́ kẹ́ ṣe fún mi.
Ó tún kù, ìta wò ó làbí gbàdá owó àgbẹ̀.
Bàbá, bí mo ṣe máa gba gbogbo ogún yẹn lọ́wọ́ Richard tó máa tẹ̀ mí lọ́wọ́ ni mo ní kí n sọ fún yín sà.
Ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin ìyá ọmọ mi, ẹ̀yin máa bọ̀, ọmọ mi. Ó rí tó béèrè yìí, kò sí tí ò ṣeé ṣe níwájú Olódùmarè. Àmọ́ Richard ọkọ rẹ tẹ́lẹ̀ ni wọ́n kọ́ ṣàlàyé ọ̀rọ̀ rẹ̀ fún ọ. Ṣé o rí Richard tí wọ́n ń wò léèyàn bíi ìṣẹ́jọ́ rẹ̀?
Bólúwa ti fẹ́ ọmọ tí ó lè rà, nítorí tiẹ̀ ni mo ṣe wá báyìí. Lóòótọ́ ló máa ń sọ wípé ojú lọ́ba ara. Wọ́n máa ń sọ wípé ojú báyìí òun ni fìtílà gbogbo ara. Mo wá fẹ́ sọ ẹ́ sókùnkùn ayérayé báyìí báyìí. Fìtílà tó ríran fún ẹ mo fẹ́ pa. Mo fẹ́ kó wà nínú òkùnkùn ayérayé tó máa fi kú. Ó yá fẹ́. Ojú ẹ̀ nìyẹn, bójú ẹ̀ ṣe lọ nìyẹn. Richard, ó kàn ẹ́ báyìí o. Wọ́n sọ wípé àbá tí alágẹmọ bá ti dá báyìí, òun lòrìṣà òkè ń gbà. Wọ́n lábẹ́rẹ́ kan ò gbọ́dọ̀ kọ ohun aṣọ, kọ̀ọ̀kan náà ò gbọ́dọ̀ kọ ohun odò. Richard, láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, gbogbo nǹkan tí bá ti bẹ́ẹ̀ sọ báyìí kó máa gbọ́ ni. Tí bá sọ fún ẹ pé kún, ó kún nìyẹn. Tí bá sọ fún ẹ pé kò kún, kò kún nìyẹn. Bó ṣe máa rí nìyẹn. Ó ti di ajá mi láti ẹni lọ. Tí bá ti sọ pé kó máa gbó báyìí, wọ́n máa gbó ni.
Òun náà mọ̀ kì í ṣẹjọ́ Richard ṣẹ́wọ̀n náà ti wá rí báyìí. Kódà Richard tá à ń sọ yìí, òun náà ò jára ayé, kò jérò ọ̀run mọ́. Wọ́n ti lò ó, wọ́n ti gba Sátidé lọ́wọ́ rẹ̀, wọ́n ti gbé Sunday lé lọ́wọ́.
Bàbá, mo ti bọ́ ọmọdé sọ̀rọ̀. Àti ọgbà pé Richard tó mọ kókó nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní.
Àmọ́ báwo ló ṣe máa ràn mí lọ́wọ́ tí gbogbo ogún yẹn máa tẹ̀ mí lọ́wọ́? Mo má jẹ́ kí ayé jẹ mí gbé.
Ìpolongo ogún rẹ̀ ibi tá a rí la dé. Wò mí wò, odù Ògúndábèdè lodù tí ń bẹ ńlẹ̀ yìí. Adífá fún odò tó ń kó lóhun kọ́kàn mọ́. Gbogbo àlàyé ni mo ti ṣe fún Kọ́lápọ̀. Ìwọ rò pé lásán ni ìwọ ń jìyà ìnídìí ni. Àwọn tí wọ́n fìyà jẹ ọ́, Olódùmarè kàn fi wọ́n ṣe sábàbí ni kí àwọn náà lè jẹgba wọn lóde ọ̀run. Àmọ́ ìyá bàbá rẹ̀ nìyẹn.
Tó débi ilé ọ̀sẹ̀ yẹn náà.
Ibẹ̀ ni ká ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá ti wó lulẹ̀, ọ́fíìsì ẹ̀yọ́ ń wò yìí.
Ibẹ̀ ló parí sí.
Ibi tó parí sínú ẹ̀sọ́ di lẹ́lẹ̀. Pátá.
Ẹjọ́ yẹn náà ni mò ń wá lọ.
Ẹ ǹlẹ́ o, ẹ jàgàn, ẹ sìn.
Mo gbọ́ pé ìlẹ́wọ̀n ní kéèsì. Èmi dẹ̀ ni mo kọ́lé sí junction bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́ bàbá mi, báwo lè ṣe máa ṣe?
Ẹ̀yin lẹ kọ́ léwu.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú eríire. Sẹ́ẹ̀rì tiyín ti dáa. Kílẹ̀ ọ̀la tó mọ́, ẹgbẹ́ lé yín kò lérí ilẹ̀. Èmi sáà lórí ilẹ̀ dẹ̀ ha. Ilé ni tiyín. Èè bá yín dulé.
Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ jọ̀ọ́ báwo lè ṣe máa ṣe fún ẹ jọ̀ọ́.
Ẹ sì bí ẹ ṣe ṣe. Jésù yé Nìkẹ́. Bẹ́ẹ̀ bá ti wó báyìí. Ibẹ̀ ni ká ti bẹ̀rẹ̀ o. Ẹ sọ di pẹ̀tẹ́lẹ̀ báyìí. Kẹ́ wo gbogbo ẹ lọ.
Pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ẹ̀jẹ̀ àwọn mò ń bẹ̀ láti ẹ̀kọ́ ìdáhùn. Ṣé ẹ lẹ́nilẹ̀? Ẹ̀yin lẹ́nilẹ̀? Àwọn tí ròyìn ṣe lè máa ń gba lórílẹ̀ káàkiri.
Ọgbẹ́ náà kárí ni.
Ṣebí ilẹ̀ onílẹ̀ ni?
Ilé onílẹ̀ nílẹ̀ tèmi.
Ṣé ilẹ̀ nílẹ̀ tẹ́ ń gbẹ́ kákọ́ tí ròyìn ọ̀hún tí ròyìn ṣe máa ń gba lórílẹ̀ káàkiri? Ṣé ilẹ̀ nílẹ̀ ni?
Bíbí rẹ o.
Àbí wọ́n wà lọ́wọ́ yìí ni?
Ọ̀sẹ̀ ni ẹ ta ọ́.
Ọ̀sẹ̀ ló máa tẹ̀yìn náà.
Ẹ lérí ìlágùn mi.
Ó yẹ ṣépè sí wájẹ́ pé ilẹ̀ ní. Lẹ́ni ilẹ̀ tẹ́ ń gbà kiri. Ẹ ṣépè sí ṣọ́kọ́ yín ni mo ti ra lẹ̀ ni.
Kẹ́mi ṣépè.
Ẹ ṣe.
Bó bá ṣe pé mi kọ́ lò nílẹ̀ yìí. Bó bá ṣe pé lágùn mi kọ́ mo fi ní mo fi kọjọ gbogbo yóò bá fowó rẹ kọjọ kí parẹ́ lójú mi báyìí.
Àṣẹ́gun o, àṣẹ ògùn.
Àmọ́ bó bá ṣe pé mi lò ní nǹkan mi, ìyá ẹ fẹ́ lù orí mi, ìyá ẹ fẹ́ mú gbàmọ́ mi lọ́wọ́, gbogbo èpè yóò ṣẹ́ ní padà ṣe lára.
A ní àṣẹ́gun fún yín fún pẹ̀tẹ́ iṣẹ́ ẹ̀yin oníranù.
Yọ ìwọ náà dà. Wo ẹ wo mọ́lẹ́ Jésù yé Nìkẹ́ ẹ wo mọ́lẹ́. Àbọ̀ ń bẹ̀rù. Gbogbo eléyìí kéré ní ìyá ṣe lájà. Ẹgbọ́n kíní mọ́lẹ́. Gbogbo òdì wéréké wéréké yìí rè o.
Wò mí wò, sára rẹ̀ gírí o, tó o bá fẹ́ gbóòótọ́. Ìyá bàbá rẹ̀ ni wọ́n jẹ yìí nítorí pé ìwé mímọ́ pàápàá tọ́ka sí. Ó pé a ó gbẹ̀sẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní sí ìran kẹwàá lọ́hùn. Bí bàbá rẹ̀ ò bá hùwà tó wù, ó ṣeé ṣe kí wọ́n mọ̀ jẹ́rú ìyà. Tó o wá rí i pé ó tọ́ ká mọ́ lóní mímọ́, ó tọ́ ká mọ́ ṣòdodo. Bàbá rẹ̀ tó dá wàhálà lẹ̀ sí ọ lágbàdá, òun ti fàyè lẹ̀ ń gbọ̀ wọn. Wò mí, ilẹ̀ kékeré kan ń bẹ tí bàbá rẹ̀ kọ́lé kékeré sí lórí. Òun nìkan lógún bàbá rẹ̀. Ìyún ni bàbá rẹ̀ ò tà fún ọ, òògùn síra rẹ̀ mọ́. Kọ́lápọ̀ tí lóun mọ̀ ọ́, ó sì pé ìwé ń bẹ lọ́wọ́ òun. Àmọ́ gbogbo tìkàtìkà, ọmọ gbàgbé àjọ̀dún. Kọ́lápọ̀, ọ̀rọ̀ yìí wá kàn ọ́ báyìí. Ṣé o mọ̀ pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ìwọ náà kọ́ wá bá mi? Ó pé inú ní ń bí ọ wípé ẹ̀gbọ́n rẹ ò fògùn lẹ̀ fún ọ. O ní o bá wọn jà. O ní o fi gbogbo ohun tó o bá ní lágbára ló fi gba ogún. Mo sì kìlọ̀ fún ọ, mo ní kó o mọ̀ dán. Mo ní kó o mọ̀ débẹ̀. Mo ní kódà inú ilé tó o rò pé ẹ̀gbọ́n rẹ ló ní, mo ní kó o mọ̀ tẹ́rí sí. Mo ní bó o bá tẹ́rí sí ẹrù ẹlẹ́rù ó di tiẹ̀. Ìdí nù nítorí pé mo mọ̀ pé ẹ̀gbọ́n rẹ kọ́ ló ní. Ẹ̀gbọ́n rẹ fi èrú ó fi kó ọrọ̀ jọ ni, ó fi gbàgbọ́ ní ìsìn ṣe bàbá rẹ̀. Òun ló wá fa gbogbo wàhálà tó bọ́ sí wọ lórí. Ni wọ́n fi wá ń jẹ̀yà bàbá rẹ̀. Kí ló dé? Kí ló dé tá à ń wálé ayé mọ́yà? Kí ló dé tá a wọ̀run yànnàyànnà bí ẹni tí ò ní kú mọ́? Kò sí ohun tá a mú wáyé. Kò sí ohun tá a mú lọ́run alákejì. Ewé ìwòye ẹjẹ́ á ṣe sùúrù. Kí ló dé tó jẹ́ pé eré owó ni gbogbo wa ń sá kiri? Kí ló dé tá a rántí Olódùmarè ọba tó dá gbogbo wa? A bẹ̀rù òfin Olódùmarè mọ́, òfin àwọn èèyàn ara wa la wá ń bẹ̀rù. Kò wá rí. Bàbá rẹ tó dá wàhálà lẹ̀ sí lọ. Ìwọ nìyá rẹ wá ń jẹ.
Ìwà pẹ̀lẹ́ ló láyé, ìràkìtà ò dá nǹkan. Ẹni ayé sì ń yẹ kó mọ ṣọ́ra. Ayọ̀ làkèrè fi kẹ́ńtàn. Òní ọmọ mi, bàbá ní ojú rẹ ni kó o gbàgbé gbogbo rẹ̀. Mi ò wá mọ o bí ìwọ̀nba ilé kékeré tí bàbá rẹ̀ ń kọ́ níbọ̀ ọ̀hún bó bá sì ń bẹ òun lógún tiẹ̀.
Gbogbo document ní ẹ̀ka ó wà lọ́wọ́ mi torí ìyẹn gan ní first house tí bọ̀dá mi kọ́ wọ́n ti abandon ẹ̀ tipẹ́tipẹ́. Ó lè ti bá.
Ògbé, ògbé, àgbèrè nìkan gbégi ẹlẹ́ra. Dá padà tí ẹ kó rárá, máa wà nkókó mọ́ olóhùn. Bá fojoojúmọ́ rán lè jà, kò lè dàbí tọwọ́ ẹni. Ó gbé fòun fọlọ́hún fọlọ́hún. Ó gbé, ó gbé, ó gbé, ó gbé. Àgbèrè nìkan gbégi ẹlẹ́ra. Àgbèrè, àgbèrè. Dá padà, dá padà. Tí ẹ kọ́, tí ẹ kọ́. Máa wà kókó mọ́ olóhùn. Máa wà kókó. Bá fojoojúmọ́ rán lè jà, kò lè dàbí tọwọ́